On, let's power tap.
Onílé, ẹ jẹ́ ká tún mọ̀ pé ojúmọ́ kan, èpè kan, ire kan ni.
Yes, ma.
Bójúmọ́ ṣe ń mọ́, ire kan wà, èpè kan wà fún gbogbo ẹ̀dá láyé. So ibi èyí tó bá ti mọ̀ ọ́ wù, máa wù sápá bẹ̀. That is my own understanding of life. So
Alright.
Ẹni tó ń ṣépè fún gan, iṣẹ́ ọwọ́ ẹ̀ tó bá tíṣẹ́ ọwọ́ ẹ̀ bá mọ́, á ṣàdúrà fún.
Ó lè máa ṣiṣẹ́ ibi kọ́ máa ṣàdúrà fẹ́ kí àdúrà yẹn ṣẹ láéláé.
Ha.
Iṣẹ́ ọwọ́, nǹkan tá a bá fọwọ́ ara wa ṣe gangan ni kọ́ọ̀sì.
Yeah, so tóníkálukú bá mọ̀ ṣe, kó máa ṣe nìṣó.
Alright. Ah, Ìyá Ìbàdàn, ṣó ti ṣe tán? Wọ́n gbọ́rọ̀ lẹ́nu lẹ́nu. Ìyá Ìbàdàn.
Ṣetán o, mo hold on ní torí pa mi ì ṣetán, mo hold on torí pé àwọn èèyàn sọ̀rọ̀ ni.
Ó tún ṣì kù.
Ó kù o, ó kù, ó kù, ó kù, bọ̀dà láti ó kù.
Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn, kó tó di pé wọ́n continue, ẹ jẹ́ kí n sáré sọ ilé.
Hold on. Jẹ́ gbọ́ JK, JK.
Thank
Mute. Hello.
Hello.
Pàṣọ pàṣọ tó fi ń gbọ́ wa, tó tẹ bá ti pè wọlé, pàṣọ. Àmì ìwé bóyá kẹ̀dẹ̀ turn it down. Títí ẹ̀kọ́ màmá.
Mo fẹ́ ṣántí, mo fẹ́ sáré fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń support wa fún giveaway. Àsàtànà a sọ pé 500.
Hold on nílé.
Mi ò pa, mi ò reduce the other phone mi reduce volume ẹ̀.
Alright.
Mo fẹ́ contribute sí ọ̀tẹ́ ẹ̀ sọ náà ni.
Alright.
Ẹni tó bá hùwà èpè lè pè máa jà. Even though àwọn ìyá wa sọ wá growing up pé èèyàn mẹ́ta ló ní ìpín nínú èpè: ẹni tó ń ṣe fún, ẹni tó ń ṣe, àtẹni tó ń fetí gbọ́. Tó ti yín. But I've come to understand something wípé ẹni bí àyè mi ò mọ orin yẹn, bàbá yóò sọ pé tí gbogbo ayé bá ń ṣàdúrà fún ẹ̀dá, iṣẹ́ ọwọ́ ẹ̀ báyìí á dẹ̀ máa gbé ṣépè. Tí gbogbo ayé bá wá ń ṣépè fún ẹ̀dá, iṣẹ́ ọwọ́ ẹ̀ báyìí á dẹ̀ máa ṣàdúrà fún. So ẹni tó bá mú èpè iṣẹ́, kó máa ṣe lọ, kó máa ṣẹlẹ̀ pé o lè èmi máa ń sọ fún Ọlọ́run ọba òfin kọ̀ọ̀kan wá kọ̀ọ̀kan mi, ẹni tó bá dá lójú kó lè kọ̀ọ̀kan mi.
Ẹ Barrister tún ní iṣẹ́ ẹ̀dá máa gbọ́, ó ní iṣẹ́ ẹ̀dá ni ó gbẹ ẹ̀dá là, iṣẹ́ ẹ̀dá ló máa gbẹ̀dá là, nǹkan tí mò ń ṣe ló máa gbà mí là, ló máa judge mi.
Àdúrà tí ọmọ àgbẹ̀ tó bá lè sọ kó kàn sí ni pé Ọlọ́run kan.
That is ní bó ṣe sọ́kọ́ nìyẹn o. Ó ní iṣẹ́ ọwọ́ ẹ̀dá ni ó gbẹ ẹ̀dá là.
Ní gbangba. So ẹṣà olè ẹgbẹ́ pé ẹjọ ẹgbàgbé mẹ́rin, ẹgbàgbé nǹkan tó ń kálukú bá fẹnu ara ẹ̀ sọ báyìí ló máa rí gbà. Ẹ ṣe.
Thank you very much.
Tó bá fẹnu ẹ̀ sọ àti tó bá fẹnu tó bá fọwọ́ ẹ̀ Tó bá fọwọ́, ìjìnlẹ̀ yẹn gángan nìyẹn, torí tí bíire yẹn àti èpè yẹn bó ṣe ń lọ lójoojúmọ́, eléyìí tó apá ibi tó bá ti ṣiṣẹ́ sí, òun ni ó máa automatic, like it's just a normal thing.
Àti tó fọwọ́ ara ẹ̀ ṣe.
Kò kí ń ṣe pé bí ẹni pé wọ́n ti ọ̀dọ́.
It's all right, Kid Boss. Ẹ jẹ́ ká sáré sọ ilé kí Ìyá Ìbàdàn lè complete títí tiẹ̀ náà. A dúpẹ́ lọ́wọ́ yín. Àsàtànà a sọ wípé 500, asat eni a ti wà ní ₦650,000 lórí giveaway wa. Ẹ ṣé gidi gan gbogbo ẹ̀yin tẹ̀ ń support wa. Ó dẹ̀ dàbí pé mo tún ń gbọ́ ìròyìn kan pé àwọn kan tún ti send sí. So we appreciate you all. By tomorrow we will give you update on that. So ẹ jọ̀ọ́, a tún fàsìkò yìí ké sí yín, if you are interested in joining us láti jẹ́ kí inú àwọn èèyàn dùn fún ọdún yìí, ẹ jọ̀ọ́, ẹ support wa by sending money into account tá a máa fún yín nísìn láti fi support àwọn èèyàn fún giveaway from January to December. O ṣọ̀fọ̀, o sanwó, o sanwó pósí, o sanwó ẹ̀wọ̀n. Please make people happy, and as you are doing that, 2025 will definitely be a happy year for you all. Thank you. God bless you. Ẹ ṣé, Ìyá Ìbàdàn. Then let's power tap everybody.
Ìyá Ìbàdàn, tètè ṣé bí àmú mi ní pẹ́ máa lọ. Ó di show méjì tí mo ṣe lónìí.
Ṣé ẹ rí i, ẹni tó bá fi etí gbọ́ èpè tó dẹ̀ hùwà èpè kò lè jẹ́ tiẹ̀. Wọ́n ní tó bá nà ká kan sọ́mọ làkejì ní tó kù ká sọ́dọ̀ ẹ̀ ni o. Èpè tá à ń ṣẹ́ fún gbogbo àwọn ọ̀dàlẹ̀ tí wọn bá hùwà ọ̀dàlẹ̀, èpè ò lè jà wọ́n. Wùmí tá à ń ṣépè fún, tíṣẹ́ tó bá gbé dání tí ò bá jọ mí pè, èpè ò lè jà, because ẹni èpè, ẹni ègbé òun ni Wùmí. Wùmí kò lè sọ pé èpè ò já òun, kò kàn lè bọ́ síta láti wá sọ fún yín ni, because he want to do pepper dem. Ní tó máa gbẹ̀yìn Wùmí gan, ọmọ aráyé á bá káàánú, wọ́n á rí Wùmí, wọ́n á bá káàánú. So torí ẹ̀ èpè ó ṣe kinní kan, O ò lè gbin àlùbọ́sà kó ní o fẹ́ wú èsúrú. N tó bá gbìn, òun ló máa ká. N tó bá gbìn, òun ló máa wú, tó máa sè, tó máa jẹ. Iṣẹ́ ọwọ́ Wùmí, n tó ṣe nínú ayé Mohbad, ipa tó kó nínú ayé Mohbad, ìṣẹ̀dá Mohbad máa fìyà jẹ gbogbo àwọn tó jata Mohbad, tó jẹpo Mohbad nígbà tó wà láyé, tọkọ̀ tí wọn lè dúró fún pé kó rí ìdájọ́ òdodo. Iṣẹ́ ọwọ́ wọn máa fìyà jẹ wọ́n. Ẹ jẹ́ á ṣépè fẹ́ni tépè bá fa tó bá tọ́ sí. Ẹ jẹ́ á ṣàdúrà fẹ́ni tàdúrà bá tọ́ sí. A máa yẹn, ẹ má dárúkọ rẹ̀, ẹ má dárúkọ rẹ̀. Tá ní òun ò dárúkọ èèyàn ni, kò búyàn ni. Ẹ lọ platform, ẹ lọ gbá lọ. Èmi ò ń ó yẹ ká ẹ mọ̀ ṣe bí mo máa ń sọ lọ́dọ̀ bọ̀dá Láti pé ẹ má gbé ẹni ṣòwò fún bọ̀dá Láti, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bọ́ níbi tá a bá dé yìí, tójú bá ń yọ pé èèyàn máa ń yọ ojú ni káyé ojú tó bàjẹ́. Afẹ̀tẹ́lẹ̀ à ń pa làpàlàpà. Ṣé bá ṣe máa continue nílé? Ẹ jẹ́ ká move forward, ẹ jẹ́ ká move forward. Tó bá tún dọ̀la, another story la máa tún máa gbọ́. Ẹ jẹ́ ká fi wèrè pa wèrè lẹ́ẹ̀kan náà, ká fi wèrè yanjú wèrè lẹ́ẹ̀kan náà, kí wèrè lè mọ̀ pé òun ni òun ti fẹ́ já wọjà, kó tètè fokùn wèrè só mọ́lẹ̀. Èèyàn kò lè dé lójijì kókò wà ní wa kó ní òun fẹ́ wá bá àárín justice for Mohbad jẹ́. Ẹni tó bá yé justice for Mohbad jẹ́, tó gbé wa débi tí ò yẹ kó gbé wa dé, òun lẹ́yìn fẹ́ sọ di favourite, òun lẹ́yìn fẹ́ sọ di favourite. Kàkà kí n choose ẹ̀, kàkà kí n choose Kàrímọ́, wàláì máa choose Papariano, because wọ́n ti ṣe nǹkan tó dáa nínú justice for Mohbad kó tó di pé wọ́n ṣe nǹkan tó wù wọ́n. Èwo ni pé kọ́ má dárúkọ èèyàn? Ta ló ń bẹ̀rù èèyàn kan? Ṣó bọ́ mi? Ṣé mo bọ́ ni? Ṣé anybody fìdí bọ̀dá Láti ni? Téèyàn bá sọ pé ẹja pé wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ arọ́nà lọ ni, tí wèrè bá dẹ̀ sọ yí pé rárá, òun ò mọ̀ pé wèrè lòun, ẹja sọ fún pé wèrè ní, go and check yourself. Nígbà tó wọn ò bẹ̀rù anybody láti máa dárúkọ anybody, tí ò ní bẹ̀rù anybody, tí ò sí ẹni tí ò lè gbéná wojú ẹ̀, táwa lòun tí wọ́n lè yàkàyàkà ẹ̀? Ẹ jẹ́ ká sọ fún wèrè pé wèrè ni. Ẹ jẹ́ ká sọ fún asínwín wípé asínwín ni. Ẹ jẹ́ ká sọ fẹ́ni tó ń forí gbálẹ̀ wípé ó ti forí gbálẹ̀ jẹ́, ti touch brain ẹ̀. Kí ló dé? Ta ni tí ó mọ yàkàyàkà everybody? Àwọn tó ti jagun nínú justice for Mohbad, tó ti fẹ̀mí wọn, ẹ̀mí wọn ṣe justice for Mohbad. And Arifa, I want to beg you for one thing. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má torí ìjà tó ṣẹlẹ̀ yìí kẹ́ ẹ jẹ́ ká wá sá wọ abẹ́ yín. Mo bẹ̀ yín ní Arífá, ẹ ti ṣiṣẹ́ takuntakun. Ẹ jẹ́ kó pè yín lórúkọ tí ò bá wù wọ́n. Ẹ jẹ́ kó sọ pé ó lè níyín. Ẹ jẹ́ kó sọ pé ẹ kówó jẹ nínú justice for Mohbad, ẹ fi kọ́lé. Ẹ má collabo with àwọn pẹ̀lú àwọn olórí burúkú. Arífá, mo bẹ̀ yín ni. Gbogbo ẹ̀yin justice for Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ fẹsẹ̀ múlẹ̀ nínú justice for Mohbad, gbogbo ẹ̀yin voice of justice for Mohbad, ẹ já fìmọ̀ ṣọ̀kan, ẹ já fọwọ́sowọ́pọ̀ ká lé àwọn olórí burúkú pa láàrin wa. Àwọn tó fẹ́ lé àwọn justice pa, ẹ jẹ́ ká lé wọn pa. Ẹ má fún ọ̀tá láyè. Don't open door for enemies. Don't open door for people who don't want progress of this justice for Mohbad. Èmi ò gbé èbò, ṣùgbọ́n tí mo gbọ́ yín fi báyé yín jẹ́. Ẹ fẹ́ santọ́ da jẹ ní, ẹ fẹ́ kú bí aṣọ yín wà ní. Wàá máa sọ pé ọmọ àgbà ni ẹ. Ọmọ àgbà gbọ́dọ̀ wùwà bí ọmọ àgbà. Ọmọ àgbà á wùwà bí ọmọ àgbà. Àgbàlagbà tọ́ mi, ọmọdé tọ́ mi, ọkùnrin tọ́ mi. Ẹ̀ńtágbà bá tó gbọ́dọ̀ máa wùwà bí olórí burúkú báyìí. Kí ló dé?
Ìyá Ìbàdàn ti tó. Ìyá Ìbàdàn, ó ti tó, ti tó, ó ti tó. Má ṣáàjà, máa mu díẹ̀díẹ̀, ẹsẹẹsẹ. Ó ti yẹ, ó ti sọ̀rọ̀ tán. Ọlọ́run ní yóò sọ̀rọ̀ tán. Kò sí bá a ṣe ní ẹni tó gbé wa débi tá a kò sí bá a ṣe fẹ́ yẹra fún Kàrímọ́ káàdì dárúkọ ẹ̀ lórí ìrìn àjò tá a wà yìí. Are you getting my? Kò sí bó ṣe bá a ṣe lè bọ́n ṣe lè ṣe kinní kan tán máa tọ́ ní porí kòkò. Kò sí bọ́n ṣe máa ṣe tán ajá tọ́ ní porí kòkò tá a fi sè é. So
Hello, salaam alaikum warahmatullahi.
Ẹ hold on, ẹ ó yẹ sọ̀rọ̀, ẹ sáré sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ mọ́ Bákàrè. Ayọ̀mí. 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 Ayọ̀mí.
Tó lè bá justice mu, tó dẹ̀ lè jẹ́ ká rí justice, tí èpè yọ látara bẹ̀, tí ẹni tó nídìí èpè tó yẹ ká fún ní èpè, tó bá ti rí pé kò bóun lára mu, kẹ́niyẹn kú òun bẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àǹtí Zainab sọ, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti dalẹ̀ nínú justice, tó dalẹ̀ justice yìí, ó máa pasán ayé ni. Ẹnìyẹn máa pasán ayé débi wípé òun gan máa padà sọ pé, "Ha, kí ló dé tóun ṣe nǹkan yìí?" Because gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń sọ, bí ẹ̀kọ́ ní ká má dárúkọ Kàrímọ́ ní a máa dárúkọ ẹ̀, a máa dárúkọ Kàrímọ́, kò síbi tá a máa gbé gbà tá à ní fi dárúkọ ẹ̀. Tẹ́ bá gbọ́rọ̀ tí bàbá sọ, bàbá sọ wípé ibi tá a dé lè ní, ẹnì yìí ló gbé wa débẹ̀. Mr. Lati dẹ̀gbẹ́ni yìí mọ́ra bíi wípé àwọn lè rí òtítọ́ ọ̀rọ̀ láti ẹnu Kàrímọ́. Later later, Kàrímọ́ padà drag Mr. Lati. Gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Mr. Zainab sọ, gbogbo èèyàn kọ́ ni èèyàn máa fún lésì tó bá jẹ́ wípé tòótọ́ tòótọ́ la jọ ń wá justice papọ̀. Kò ń ṣe gbogbo èèyàn tó bá ti búyàn nìyẹn máa hán mú, nìyẹn máa sáré sọ̀rọ̀ sí. Téèyàn bá ń ṣe bẹ́ẹ̀, that means wípé ibi tó ń lọ yẹn ò dúró ń bẹ̀, that means wípé o ti wà bias nìyẹn, because ó sọ pé ó bá bàbá sọ̀rọ̀, ó sinmi record ẹ̀, ó gbé síta. Kò ń ṣe nǹkan tó make sense kí gbogbo èèyàn ní nọ́mbà bàbá yẹn lọ́wọ́ débi pé gbogbo èèyàn máa pe bàbá yẹn. Èmi ò tiẹ̀ sí lórí live gbẹ láti gbé bí ìjẹrin mo ti wọ live gbẹ̀yìn, àfìgbà tí mo tún dé ọ̀dọ̀ Mr. Lati lẹ́nìí. Tí má dẹ̀ wọ live gan, mo lè má sọ̀rọ̀ kí n wá bẹ́ẹ̀ kí n máa gbọ́ gbogbo nǹkan tí èèyàn ń sọ. Ṣé nǹkan tí à ń sọ ṣó yé wa? Tó bá yẹ pé tòótọ́ tòótọ́ justice là ń wá ní tòótọ́ àti ní tòdodo, gbogbo èèyàn ti bá yín sọ̀rọ̀ lórí ìjà tẹ ìjà, ẹ parí ìjà, ẹ parí ìjà, ẹ dẹ̀ múra kọ́kọ́kọ́kọ́kọ́kọ́, ẹ dẹ̀ bẹ̀ sí ní fa ọ̀rọ̀ yìí lọ, a dẹ̀ ti kó lórí yẹn. Justice tá à ń wáyé, òun gangan ni ká rí. Anywhere tí justice bá fẹ́ gbà jáde, òun ni ká dúró fún. Tó bá jẹ́ pé kọ́ wà lọ́wọ́ Kàrímọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀, ó yẹ kó ti lọ kó fáwọn legal team, ó yẹ kó ti kó fún wọn.
Ṣé tó bá pé nǹkan wà lọ́wọ́ ẹ̀,
Àmọ́ èèyàn ò lè dúró láti bá kọ̀.
Nǹkan tó bá kí lórúkọ ẹ̀ pò, ṣó yẹ kó bá onílé pò nǹkan lórí language tó nílé lò?
Ṣé ẹ tiẹ̀ rí ọjọ́ tí wọ́n sọ pé ó nílé tí màá ṣe wípé bóyá àwọn èèyàn ṣe ń sọ tí mò ń gbọ́, mi mọ anything, mi sí life, kò yẹ kó bá wọn pò gẹ́gẹ́ bí ọ̀rọ̀, because a sọ wípé àjọ ń wá justice, àjọ ń wá sí justice. Anybody tó nǹkan tí bàdàlà tí dẹ̀ ń ṣe fún Kàrímọ́ kò yé Kàrímọ́ ni kó tó di pé ó da gbogbo nǹkan rú. Bóyá àwa tá a wà ní around ju Kàrímọ́ gọ́gọ́ fún rẹ̀ lọ. Ṣé ìwọ tó sọ pé òun wá justice, ó fẹ́ fún wa ní justice, ṣé gbogbo èèyàn tó bá ń jà pátápátá ló fẹ́ máa dá lóhùn ni? Tó bá sọ pé kó dá gbogbo èèyàn tó bá ń bẹ̀ ìjà bí tó ń dárúkọ ẹ̀, ìwọ tó sọ pé ó kó láti justice tó padà wá sọ́dọ̀ wa, ó ti mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ máa ṣẹlẹ̀ sí ẹ. Ó ti mọ̀ wípé gbogbo àwọn èèyàn kan ló máa gba tiẹ̀, àwọn kan máa gba tiẹ̀, àwọn kò ní gba tiẹ̀. Ó máa rí bẹ́ẹ̀, ìyẹn wà sure. Bọ̀dá Láti tó tún wá gbà ẹ́ sọ́dọ̀, last last ó tún bójú Bọ̀dá Láti jẹ́, because mo máa wà ní láàárọ̀ yìí gan, mo ti wọ live ẹ̀ láàárọ̀ yìí. Mo máa wà ní live ẹ̀ tí máa gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Mo lè má gòkè because èèyàn tó ń bú ẹni tó gbà ẹ́ mọ́ra, tó bẹ̀rẹ̀ sí ní yàkàyàkẹ̀ ẹ wá ní ká má fún family wọn lépè, wọ́n máa gbè pé family Wùnmí máa gba èpè. Gbogbo family Wùnmí, wọ́n máa gba èpè because family òfò ni wọ́n, family tó ti fi ré nínú ayé ni wọ́n. Kó tó dè ní pé bóyá Kàrímọ́ gan wà àárín wa, ọ̀rọ̀ yìí kò rí báyìí. Tá a bá jà gan, ìjà wa kì í pẹ́ tó yìí kó tó di pé a máa parí ìjà wa. Ìjà wa kì í pẹ́ báyìí kó tó di pé a máa parí ìjà wa. Ó dẹ̀ wá di wípé kéèyàn jà, kíjà wa máa lọ fo, kíjà máa lọ fo, ká máa drag ara wa. Kí ló dé? Justice là wá, justice yẹn a dẹ̀ gbọ́dọ̀ rí, because ẹni wọ́n sọ ká má ṣe pa má ṣe èpè, family Wùmí máa pa sọ́, family Wùmí máa pòfo ìpò ìkọ́sì. Ìran burúkú nìran Wùmí, ìran òfò nìran wọn. Ọkọ tìyẹ́ wà morgue, ìwọ ló ń tarun, ó ń ṣí ṣọ́ọ̀bù. Ṣé family burúkú kọ́ nìyẹn? Ṣé family òṣì kọ́ nìyẹn? Ó ń ṣe bẹ́bẹ́bẹ́bẹ́ kí orí social media. Ọkọ ẹ̀ dẹ̀ wà ní morgue, wọn ò tí ì rí justice fọ́kọ ẹ̀. Kò tí ì sí ọ̀nà tó máa gbé gbà. Justice yìí máa wáyé. A gbọ́dọ̀ rí justice yìí, a gbọ́dọ̀ rí justice yìí. Dandandan ni, ó ti di dandan. Ẹni tó bá ti máa mọ̀ wípé bóyá o platform Bọ̀dá Láti sún òun, òun ò lè dúró, kó lọ. Ẹni tó bá ti mọ̀ pé justice yìí ti sún òun, òun ò lè dúró, kó lọ. Àtọ́jọ́ tí mo ti ń ra mẹ́ẹ̀gì, mi ì gbowó lọ́wọ́ èèyàn kan tí mo fi ń ra mẹ́ẹ̀gì. So ẹni tó bá ti mọ̀ pé justice ti sún òun, òun ò ṣe justice mọ́, kó lọ. Wùnmí la sọ pé a fẹ́ máa drag. Kí ni ká máa drag ara wa?
Ká máa drag ara wa, ká máa sọ pé ká máa ṣépè fún ìran Wùmí, because ìran Wùmí, ìran ọmọ, ìran àdánù ni ìran Wùmí, ìran òfò ni ìran Wùmí, ìran burúkú. Ó ti lé lọ́dún kan tó everybody ti wà pẹ̀lú bọ̀dá láti tá a bá jà, máa parí ìjà wa. Ó dè wá dìjà, ká máa drag ara wa, ká fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ sọ̀rọ̀ di fracas. Justice for Mohbad.
Thank you very much. O ṣé jàre. Ah, Ayọ̀. Thank you very much. Bákàrè.
Náà ẹ kú ọ̀lẹ́ bọ̀dá láti.
Ẹ sọ̀rọ̀.
Ẹ kú ọ̀lẹ́ gbogbo ilé.
Ẹ rà mà.
Ọlọ́run ó fún gbogbo wa ní sùúrù. Justice yìí á rí láyọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ṣẹ́gbọ́, ẹ ṣe sùúrù. Ẹ mọ̀ pé àlejò làwa láàrin yín. Ṣẹ bá ń ṣe bẹ́ẹ̀, kò dùn mọ́ wa. Ṣùgbọ́n bọ̀dá láti àgbà ní ẹ gbọ́, Ọlọ́run fún gbogbo wa sùúrù. Onílé, ẹ ṣe sùúrù. Ìyá Ìbàdàn, gbogbo yín, ẹ ṣe sùúrù. Àlejò làwa. Ẹ̀rí tẹ́ bá ń ṣe báyìí, àwa ń sá sẹ́yìn ni. Ẹ gbọ́, Ọlọ́run kọ gbogbo àmọ́ ṣe. Ẹ gbọ́, á rí justice náà pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ gbọ́. Ok, ó dàárọ̀ bọ̀dá láti.
Ó dàárọ̀. Thank you very much. Thank you for your submission. Who's next? Kí ni máa lọ?
Kí ló ń fi ṣúgà mú yàrá ìjà tó kù bẹ́ẹ̀? Yàrá kí wọ́n ní wà.
Onílé.
Yes, sir.
Final round of speech. Ká lè round up.
All right, sir. Ẹ ṣé o gbogbo ilé. God bless you all. A ti sọ ilé tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ láti àárọ̀. Ẹni tí ègún máa wà lórí ẹ̀ tó máa kàn wá, Ọlọ́run ò ní jẹ́ ká bónítọ̀hún rìn lágbára Ọlọ́run. I will keep saying that prayer torí ẹ má jẹ́ kí n tàn yín. Oríire máa ń ràn ni, ègún náà dẹ̀ máa ń ràn ni. So mo gbà á ládùúrà pé gbogbo ibi tá a máa dé, gbogbo ẹni tá a máa bá rìn, gbogbo ẹni tá a máa bá tò, tí ègún àti lédélé àti ìrandíran ti wà lórí ẹ̀ tó máa padà ṣàkóbá fún wa, tó máa ṣàkóbá fáwọn ọmọ wa, Ọlọ́run alágbára tó dá tó ṣílẹ̀kùn ẹ̀ní tó dẹ̀ máa tilẹ̀kùn ẹ̀ní á yà wá yà lágbára Ọlọ́run. We want to thank everybody. We love you. Thanks for standing by us. Thanks for believing in us. Despite the fact of all the lies that is flying up and down, you believe in Olori Ebi. Heaven will stand by you. God will stand by you. No matter what may happen, may come your way, God will believe in you. Thank you. We love you all. And we promise, a ní gba owó tí ò yẹ ká gbà lágbára Ọlọ́run. We will not disappoint you. Àwọn ò ní fi ẹ̀mí ọmọ ọlọ́mọ, a ní fi trade fowó. We love you all. Thank you. God bless you. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti support wa fún give away tá a sọ. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Thank you.
Alright, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans mi o. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, a tún continue o. Ìyá Ìbàdàn, thank you very much. Ohun Ọlọ́run ò ní kọ́, ayé ò ní kọ́ ohun ẹ̀. Lágbára Ọlọ́run, ayé ò ní kọ́ ohun ẹ̀.
Àmín.
Mo really appreciate ẹ. Mo really appreciate tá à ń jẹ lórí Justice for Mohbad. You are a voice. Ohun ni ẹ́, ó ti ẹ̀. So inú mi dùn láti bá ẹ ṣiṣẹ́ papọ̀. Thank you very much. Thank you very much. Tó bá dọ̀la lágbára.
Super Mom. Thank you, ma. Super Mom, for always standing by us. Kid Boss, we appreciate you. Ayomi, thank you. Baby Yinka, we love you. Happy from the comment section. God bless you. I saw what you did yesterday and I see what you are doing today again. God bless you. We love you. Thank everybody. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní comment section. Ọlọ́run á bá wa wà pẹ̀lú yín lágbára Ọlọ́run. Àdáwọlé yín á yọrí sí rere. Àgbà náà ò ní wọlé yín. Ẹ ní ṣọdún nínú ìbànújẹ́. Thank you. We love you all. God bless you. Good night.
Yeah, God is king.
Brother, tí mo máa bá yín jà o, mo máa bá yín jà o.
Kí mo ṣe? Kí ni mo ṣe?
Ah, ah. Látẹ̀ nǹkan mo dẹ̀ ní kẹ́ gbé mi sókè, kẹ́ gbé mi sókè.
Ah, má bínú. Kíní yẹn kò tá bá gbé yín sókè.
Àwa New a mọ̀ pé new member ni wà now. Ah,
Máa gbọ́, máa gbọ́. No, you are not nobody's new member. Mo gbọ́ tí mò ń sọ pé kónílé máa bá mi gbá àwọn èèyàn sókè. Tí máa gbé wọn sókè báyìí ṣe ló ń cancel. Tí máa fẹ́ gbé wọn sókè báyìí ṣe ló ń cancel. Mo máa ń gbẹ́ lómi sókè gan, mi ní rí. So má bínú, ó yá, má bínú ìyá mi, má bínú.
Ok, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan tí mo fẹ́ sọ sódà kẹfà. Mi ò bínú, ok.
Ẹ má bínú.
Ok, ẹ kú iṣẹ́. Ẹ̀yin mẹ́ta ni mo ní question fún o.
Bọ́lá Láti onílé àti Ìyá Ìbàdàn, ẹ jọ, nítorí Ọlọ́run, àṣírí wo lẹ ṣe pamọ́ sọ̀rọ̀ Kàrímọ́? Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ mọ̀ ọ́, torí ó ti sú mi o. À ń jàjà justice, èwo ní àgàgà onílé onílé dà mí. Ẹ jọ̀ọ́, kí lẹ jọ ṣe pọ̀?
Ẹ bá mi bèrè lọ́wọ́.
Ẹ lónílé.
God is king. God is king.
Tẹ́lẹ̀ dá mi lóhùn sá, kí lẹ jọ ṣe pọ̀ pẹ̀lú Kàrímọ́? Ẹ èṣù owó bàtà kí lẹ jọ ṣe pọ̀ pẹ̀lú èṣù owó bàtà?
Mo kúkú mo
Ẹ jọ̀ọ́.
No, ẹ má ẹ tẹ bá béèrè question, ẹ má bù, ẹ má bù ẹ.
kúkú mo kú Mo kúkú lè dá yín lóhùn mà, mo dẹ̀ máa dá yín lóhùn. Mi ò mọ Kàrímọ́ rí from anywhere ju ọ̀dọ̀ bọ̀dá láti ń bíbá yìí lọ. Ibi báyìí ni wọ́n ti sọ story wọn, ni wọ́n ti sọ gbogbo ọ̀rọ̀ wọn ládẹ̀wò wípé, ah, let's try and be considerate ní side woman yìí náà, ká gbọ́ yé. According to what she said, wọ́n náà wọn ò mọ̀ nígbà tí àbúrò àwọn ń ṣe gbogbo kinní. Ìgbà táwọn dẹ̀ ti mọ̀ làwọn fi jáde wá fòótọ́ ọ̀rọ̀, and we supported her. I don lọ from one show to the other. The only àṣírí tí mo lè sọ wípé mo ṣe sí lọ́wọ́ rèé ní ọjọ́ tí mo fẹ́ lọ sí party Mama T lórí platform níbí tí a ti ń sọ̀rọ̀ tán, dẹ̀ sọ wípé kí n onílé, ẹ send account number yín o, a fẹ́ support yín fún owó epo kẹ́ ẹ lè fi lọ sí ibi tẹ́ ń lọ. Lẹ́yìn ìyẹn, tí Kàrímọ́ bá ní wípé anything ní tún wà tó pa èmi àti òun pọ̀, àbí tá a jọ sọ, àbí tá a jọ ṣe, ẹni kò gbé evidence jáde. Ẹ jọ̀ọ́.
Because ó ti Ó ti ń go too far, ó ń ṣe mí, ò ń gbà mí. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó wà láàyè. And God protection gan, alábòsí èèyàn ni. I'm sorry to say.
Ẹ má sọ̀rọ̀ ẹ bíbá, ẹ má sọ̀rọ̀ yẹn, ẹ ti sọ̀rọ̀, mo ti aláàyè kẹ́ sọ tẹyọ kan, ẹ má sọ̀rọ̀.
Ok, ẹ má bínú, bùrà láti ẹ má bínú. Ìyá Ìbàdàn.
Sísà, ẹ jẹ́ ń dá yín lóhùn. Gbogbo ayé tó ń gbọ́ mi ń bí, kò ń ṣètìgbéraga o.
Bẹ́ẹ̀ ni.
Mi ì tó nǹkan kan nínú ayé o. Mi ì ní
Ẹ má sọ bẹ́ẹ̀ o, ẹ tó nǹkan òwe èèyàn níyì o.
Mi ì ní nọ́mbà anybody nínú Justice for Mohbad, mi ì ní lọ́wọ́. Bọ́dá Láti, mi ì ní nọ́mbà wọn nínú justice. Mo ti ní nọ́mbà Bọ́dá Láti láti 2018 ní Facebook. Lady Comfort, inú justice ni mo ti ní nọ́mbà wọn tó ń advice mi ní time gbà kan. So láti gbà tẹ́bi àtàntí Kàrímọ́ ti ń pàdé ń bíbà yìí, mi rò pé mo lọ ní DM ẹ̀rí kí n lọ sọ pé hi, àbí kí n tiẹ̀ wá máa lọ sọ pé ẹ fún mi nọ́mbà yín níbo síbo. Èmi ò wá máa àṣírí o, èmi ò náṣìírí ìwọ. Kódà ọjọ́ kan tí mo sọ̀rọ̀ nípa cream ní bíbà yìí, a lot of people wá nu DM mi, ẹ drop nọ́mbà yín. Ẹni tó bá ní mo fún òun nọ́mbà kò bọ́ta. Mi ì wá familiarity káàkiri inú Justice for Mohbad. Mi ì nídìí nọ́mbà anybody nínú Justice for Mohbad. Ẹ já pàdé lórí platform ká fomi jotoro ọ̀rọ̀, kájọ sọ nǹkan ọ̀rọ̀ tó máa yéra wa. Èmi ò wá mọ bí mo ti dálẹ̀, bóyá amúlẹ̀ ní o, kò yé mi o. Tó fi àwọn èèyàn ń sọ fún mi náà pé wọ́n drag mi, wọ́n ṣépè fún mi, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo.
Ó ti pọ̀ jù.
Ẹ bá mi bí léèrè, ṣé mo bú? Ẹ̀bẹ̀ kọ́ ni mò ń bẹ̀. Tí bá wá dárúkọ rẹ̀, tẹ́ bá wá fẹ́ mọ caution mi up pé don't say that, mọ́ bu. Òun náà ti bú mi, ó ti drag mi o, ó ti bú mi, ó ti drag mi. Èmi ò mọ èmi ò fún mi lówó, bó o fún mi gan mi ì lè gbà á.
Ìyá Ìbàdàn, ṣó drag ìwọ náà ni?
Ẹ nà.
Kí ni àwọn anti justice bọ́dà láti, bọ́dà láti, ẹni sùúrù. Àwọn anti justice wù mí náà kọ́kọ́ sọ fún mi, torí mo máa ń lọ sọ́dọ̀ àwọn yẹn láti lọ wàhálà àwọn pé kọ́ tiẹ̀ gbé mi sókè. Àwọn yẹn ló ń sọ, èmi tẹ̀ rò pé náà ń ṣe ni pé bí wọ́n fẹ́ wáìnì mi. Wò ó, Kàrímọ́ ó ti bú ẹ, ó ní ìwọ náà gbowó, ìwọ náà lọ sínú DM. Tó bá bí yàrá ìyá ẹ̀dá reply ní Kàrímọ́, olórí burúkú ọmọ Ìbàdàn, go and reply. Ah, èmi tẹ̀ wá, èmi tún drop comment pé leave Kàrímọ́ alone, Kàrímọ́ is better than you. Nígbà tó tún wáyà làwọn, mo tún bá wọn kan pàdé lórí platform justice náà, wọ́n sọ pé ìyá Ìbàdàn, kí lẹ ṣe fún Kàrímọ́ tí Kàrímọ́ fi ń drag yín? Wọ́n má ṣépè fún yín gidi gan mà ní.
Mi ò tiẹ̀ lè sùn látàárọ̀, mo ní mo ti
Wọ́n ẹ wá sọ fún mi wípé kí n má dárúkọ ẹ̀, kí n má ṣépè fún, kí n má bú, kò ní ṣoríire. Èmi ló fẹ́ bẹ́ sí, kò pọ̀ létí ìyá ẹ̀ ní.
Ìyá Ìbàdàn,
Ìyá Ìbàdàn, ẹ ní sùúrù. God is king. God is king.
Yes, sir.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín tí mo fẹ́ kẹ́ dìmú sọ́wọ́ sí yín gan. Kàrímọ́ ò ní evidence against anybody. Ẹ ní kí nìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀ fún yín?
Mo ń gbọ́ yín.
Kàrímọ́ jẹ́ èèyàn kan tí ò nínú gbọ́rọ̀ sí. Ẹ get? Tí Kàrímọ́ bá ní nǹkan kan ní, ok, ẹ wo for instance bàbá tó sáré bá sọ̀rọ̀ lánàá.
Ẹ wo bóyá sáré gbé tó screenshot tó gbé kinní jáde láti fi show. Tí Kàrímọ́ bá ní any evidence against anybody, we are daring her to bring it out. Kò nídìí wípé ó wulẹ̀ ń pẹ́pẹ́ ẹ get. Ṣẹ́rí gbogbo eléyìí tó ń sọ yẹn, Àràbù lásán lásán ni.
Àní BJ gan sọ pé BJ gan sọ pé ah ah Bùrọ̀ Láti tó gbé ẹpọ̀n, ó tún wá lọ ń bú Bùrọ̀ Láti ìyẹn gan sì sọ mọ́rọ̀ nínú kinní ẹ̀ lé ni pé lady yóò mú oore rárá, ń pé Bùrọ̀ Láti nìkan ló dúró fún.
Sister mi, ẹ má bínú, mo máa ń sọ pé mi kì í gbèjè èèyàn. Number one, ọjọ́ tèmi ti mú lady yẹn sọ́wọ́, ìgbà tó drag bọ̀dà Látẹ́nì yóò drag ẹ̀ tẹ́nì bá tiẹ̀ wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó gbọ́ mi rò pé bọ̀dà Láti mẹ́ńṣẹ̀ orúkọ ọmọ ẹ̀. Ó drag bàbá kò tó ẹ, ó tún bọ́ sórí ọmọ tí ó ṣẹ̀ ẹ́.
Ayé yẹn, nǹkan tí mo fẹ́ bí Bùrọ̀ Láti ni pé kí ló mọ kí ló mọ wọn ṣe fún Kí ló mọ wọn ṣe fún?
Ó tún bọ́ sórí ọmọ tí ò ṣẹ̀ ẹ́. Lórí ọ̀rọ̀ Kàrímọ́ yìí, ó níye time tí mo sùn, mo sùn láago 5 tí mo dẹ̀ máa lọ síbi iṣẹ́ láti máa bẹ̀bẹ̀ káàkiri pé ẹ fi lady yìí sílẹ̀ jọ nítorí Ọlọ́run, ẹni tí ò bá ṣe, ẹ forgive ẹ.
Bọ̀dá Láti. Ìyá Ìbàdàn.
Arabu nìyẹn kẹ ọmọ ọlọ́mọ.
Ìyá Ìbàdàn. Ìyá Ìbàdàn. Ṣẹ̀rí tí a bá ń sọ̀rọ̀ láyé yìí, ẹ jẹ́ ká máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kọ̀ọ̀kan o. I am putting it to you ma, all of you here, wípé ẹ lọ look into ìyá Kàrímọ́ dáadáa pẹ̀lú accusation tí Kàrímọ́ fún mọ́mi ẹ̀ o.
Ọwọ́ ti wà lára ẹ̀.
Eléyìí, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, eléyìí tó pọ̀ jù nínú ẹ̀, irọ́ ni o. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ lélẹ́yìí: kí lèmi ṣe fún Kàrímọ́ tó fi fadúrú èpè tó fi fadúrú yẹn? Kí ni bọ̀dá Láti ṣe fún? Kí ni ìyá Ìbàdàn ṣe fún? So ẹ link ẹ̀ mọ́ ìyá ẹ̀, kí ni ìyá ẹ̀ ṣe fún tó fi fadúrú èpè tó tó yẹn? Ẹ jẹ́ ká farabalẹ̀ gan kí èèyàn kan má lọ gbé wa ṣẹ̀ṣẹ̀ kan tí ó yẹ kó gbé wa ṣe.
Onílé Onílé, the funniest part is that the reason why I will talk and I will drag her, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ bẹ̀bẹ̀ kọ́ mi pé máa ń sọ pé mi ì ní ìdí ẹ̀. Ẹ jọ̀ọ́, ìwọ tó bá ní record yẹn lọ́wọ́, kémi lè kí n lè mọ ibi tí màá ti mú ọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sínú DM mi, torí Ọlọ́run, mo ní ìdí ẹ̀. Then in tó ń ṣẹlẹ̀ ní wípé Karimo ẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣe. Ó believe pé bíjà yẹn ṣe ṣẹlẹ̀, kí n sì máa wá sórí platform ẹ, kí n jókòó síbẹ̀, kó dẹ̀ máa drag Lady Comfort, kó máa drag gbogbo àwọn tó wà nínú Justice for Mohbad, kémi náà dẹ̀ máa back ẹ̀ up.
Ó máa ń gang fight ni. Ó máa ń gang fight ni.
No, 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 Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó ti kó àwọn èèyàn níbí báyìí, tó ti kó àwọn tó fẹ́ kó, ó expect kí ìwọ náà tẹ̀ lóhun lọ.
Ẹlẹ́dàá mi kọ̀ ọ́.
Àló sọ pé bọ́dá Láti òun ọ̀gá òun lọ̀gá bọ́dá Láti, òun máa kọ́ bàlá tí bọ́ ṣe ń ṣe ṣó mo ní wèrè kí ló mọ̀ ìwọ.
Are you getting my point? Ó expect Tó tí mo ti ń ṣe over 15 years tí mo ti ní followers, àbí mi kó followers mi wá sórí TikTok ni?
Ẹ
Ẹ gbọ́ àwọn antecedent mi táwọn èèyàn ń sọ ni. Tí mo ti ń ṣe
Ó tún sọ̀rọ̀ owó, kò sí nǹkan tí ò sọ tó
Ẹ máa gbọ́.
Èmi ò tiẹ̀ wá máa ń tọkọ̀ pẹ̀lú ọ̀rọ̀ owó yẹn.
Ẹ máa gbọ́, bí n bá ṣe show tí mi ò fi taratara ṣe show, iṣẹ́ mi ti di rọrùn ni. Mo ti bá débi rọrùn, mo ti bá iṣẹ́ mi débi rọrùn. Tó bá ní mi mọ show ṣe ń sìn, táwọn èèyàn dẹ̀ ń jókòó sí orí platform mi tó ń bá mi ṣe show, iṣẹ́ mi ti di rọrùn ni.
Ẹ má dá lóhùn, bra Láti, ẹ má dá lóhùn jàre.
Ọlọ́run ti fi rọrùn sínú ayé show mi. Mi ò ṣiṣẹ́ takunta, mi ì ṣiṣẹ́ bí n ṣe ń gbà tí mò ń bú yẹn starboard, tó yẹ pé màá bèbú 4 hours, màá bèbú 3 hours, màá ṣe analysis 6 hours. Mi ò ṣe yẹn mọ́. Iṣẹ́ mi ti di rọrùn sìn ni.
Bọ́dá Láti, ẹ fi ilẹ̀, ó fẹ́ gba yìí ni, ó dẹ̀ fẹ́ tẹ́.
Ẹ ṣáà jọ ń torí ọlọ́, ẹ̀bẹ̀ tèmi ń bẹ̀ ni pé ìwọ tó o bá ní record yẹn
Torí fracas tó fẹ́ wọ̀ yẹn, ó máa fi
Ẹ máa gbọ́ tẹ́rí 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 Justice kan ní nǹkan tóun ṣe yẹn, fracas ló ṣe.
lọ́wọ́, ẹ jọ, ẹ send ẹ̀ sínú DM mi, ẹ jọ.
Àtọ bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ lẹ́bi fracas ló ń ṣe.
Àtọ
Àwa wọn bí àwa mọ́ fracas ni. Àánú justice for Mohbad ló kàn ń dùn mí jù. Ah, justice for Mohbad ìfẹ́ bàjẹ́ fún
Ẹ gbọ́ nǹkan tó sọ ni, ó lóun rẹ̀fọ̀rọ̀fọ̀, òun máa ta òun máa stain anybody ni.
Á lọ stain bàbá olórí burúkú tó bí sílé ayé. Wo, máa drag, á tún tọ̀ sára lẹ́lẹ́kejì. Máa drag, á tọ̀ sára lẹ́lẹ́kejì.
Ẹ jọ A ti ṣe tán, ẹ jẹ́ a máa lọ lé jàre.
Ẹ jẹ́ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé mi wọlé ni, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré.
Okay, Lady Mo, all right, all right.
Yà Mi ò mọ bí tẹ́ ti bẹ̀rẹ̀ látàárọ̀ torí mo ṣẹ̀ ti church dé, kò lè ju 30 minutes ni mo join yín lọ. Èmi kàn fẹ́ sọ nǹkan kan ni èyí tó wà nínú mi láti join láti bí ọjọ́ 3 nípa mo dẹ̀ ẹ̀rù ń bà mí àti sọ́nà bẹ̀t mú láti sọ onílé Láti àti ìyá Àbàdàn. Ẹ jọ̀ọ́, mi mo fẹ́ kẹ́ ẹ parí ìjà pẹ̀lú ìyá ọ̀rọ̀ bọ̀. Ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá ẹ ti sọ látàárọ̀ o, mi ò mọ̀, ẹ má bínú, mo ṣe ń ti church dé ni. Ẹ jọ̀ọ́.
Ẹni tí mo lè dárúkọ nìyẹn because mo ń gbọ́ àwọn.
Torí kí ni? Torí kí ni? Ẹ má gbé yẹn wá o, ẹ má gbé yẹn wá.
Ẹ jẹ́ kí Ẹ jọ̀ọ́, ṣé mọ̀ pé láti lòun lọ bì kan, ẹ jọ̀ọ́, mo rí bó ṣe ń sọ̀rọ̀, mi ì mọ̀ o. Ní platform kan tí mi ò kí ń gòkè o. Ẹ máa dúró sísàlẹ̀.
Màmá, ṣé ẹni tó Màmá, ṣé ẹni tó lọ parọ́ mọ́ mi wípé owó tí mo bá wọn gbà mi ò kó pé.
Èmi ò gbọ́ yẹn o.
Nǹkan tó sọ lẹ́ni nìyẹn o, ó sọ lórí platform ẹ o.
Ok, torí ètè mi gbọ́ ni.
Ó bẹ̀rẹ̀ sí ní drag ọmọ bọ̀dá láti kó dáná lórí kí ni kí la gbé kí la jù.
No, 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 Kò ń kọ́ ló ń ètè mi gbọ́, kì í ṣòun ni mo.
Gbogbo wọn jọ ń sọ ń bẹ̀ ni jàre mà, wọ́n jọ ń sọ ń bẹ̀ ni. Wọ́n jọ ń sọ ń bẹ̀ ni.
Ṣé ní mọ́mì tó bọ́lẹ̀ yẹn, kò sẹ́ni tó lè yọ ọ̀rọ̀ bọ̀, ìwà ìyá ọ̀rọ̀ bọ̀ ló lè yọ ọ̀rọ̀ bọ̀. Mo dẹ̀ wà disappoint lórí ìyá ọ̀rọ̀ bọ̀ torí mo máa ń pè wọ́n ní ìyá mi, sister mi. Mi ò expect pé àwọn náà lè jókòó sírú ibẹ̀ yẹn kọ́ dẹ̀ máa fi etí gbọ̀gbọ̀kúgbọ̀, káwọn náà dẹ̀ máa rúná sí i. Tí bọ̀dá láti bá tiẹ̀ ṣẹ̀yìn, ẹní sùúrù sister mi, ẹní sùúrù sister mi, ẹní sùúrù sister mi.
Ṣe rí pé irú Kàrímọ̀ yìí tó bá ṣoore fúnyàn báyìí, ó máa tún ṣoore fún
Tí bọ̀dá láti bá tiẹ̀ ṣe nǹkan tẹ́ ẹ̀ understand, kí ló dé? Ṣèbọn ní nọ́mbà bọ̀dá láti, kí ló dé tó lè bá bọ̀dá láti sọ, tó ṣe wá jẹ́ pé Kàrímọ́ tó dé lálàá lánàá, òun lẹ wá lọ ṣe collaboration pẹ̀lú ẹ̀? Kò sẹ́ni tó lè yọ ọ̀rọ̀ bọ̀. Bọ̀dá láti ò ta wọ́n dànù, àwọn náà léra wọn.
Bí ó ti promise wọn lamẹ́ríkà.
Ìwà wọn ló lé wọn. Bọ̀dá láti ò ṣẹ̀ wọ́n, àwọn náà dẹ̀ ṣe bọ̀dá láti kọ́ tún wà wọn ṣe ni. I love Ìyá so much, but gbogbo nǹkan tí mò ń rí látọ̀dọ̀ wọn, látọ̀dọ̀ Kàrímọ̀ yẹn, mo wà disappoint, ó jọ mí lójú gan.
Ẹ máa gbọ́ ó mọjọ́ tí mo ti wà máa gbọ́ Ẹ mọ nǹkan tí mo Ẹ mọ nǹkan tí mo ṣe fún Kàrímọ́, màá jẹ́wọ́ nǹkan tí mo ṣe fún Kàrímọ́.
Wọ́n fẹ́ máa control wọn lórí platform wọn. Kó ló ti ṣerú ẹ̀.
Ẹ rántí jọ́ tó ní mọ̀mí kọfí, wọ́n drag òun, wọ́n drag mi. Tèmi ò bá dẹ̀ rẹ evidence, èmi ò kì í jà, mi ò lè báyàn jà. Ó wá send fídíò kan sí mi tí mọ́mí kọfí tán, ìwọ dẹ̀ ni wọ́n bú nínú fídíò yẹn. Bí n ṣe wá play fídíò yẹn, èmi wá expect kí n tiẹ̀ gbọ́ bí tí mọ́mí kọfí ti bú mi. Mo gbọ́ fídíò yẹn tán, mi ò rí bẹ́ẹ̀ tán. Mo wá sọ lọ online wípé àkárímọ́ wọn ò bú mi nínú ọ̀rọ̀ tó send sí mi, ìwọ ni wọ́n ń bá wí. Ó tán, ó tán, ibi tí mo ti ṣẹ́ nìyẹn.
Brother tó máa ń gan fight ló máa fẹ́ pé kẹ́ gbèjà òun, ó right ó wrong kó fẹ́.
Mi ò Ẹ fracas ní gbogbo yẹn, mi ò dẹ̀ lè ṣe inú Fracas ni mo ti wá, mi ò wá lè fracalize case oní case.
Ìwà burúkú, ìwà òṣì.
Lẹ̀rú ṣe máa ń bà mí fún justice tí n bá gbélẹ̀, torí ẹ̀ mo fẹ́ lọ create page violence because wọn nǹkan lè ní kí èmi fracas ni mo ti wá. Ká fracalize everything, very simple for me, but case ọmọ ọlọ́mọ mi ò ní fi ṣe Fracas.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, wọ́n máa fi sọ̀yàn lórúkọ ni.
Mi ò mi àti pé àwọn tó ń wò mí ò fẹ́.
Wọ́n máa fi sọ̀yàn lórúkọ ni.
Mo mọye a lot of call tí mo ṣe lónìí gan, wọ́n ń pè mí, a lot of call. Àwọn tó ń wò mí ò wọn, àwọn èèyàn tó ní peace ló ń wò mí. Mo mọye call tí mo ti gbà, mí gbọ́dọ̀ dáhùn o, mi gbọ́dọ̀ sọ̀rọ̀ o, mi gbọ́dọ̀ ṣe gbá màá ní ẹ̀hẹ́n kí n má sọ̀rọ̀. Ah ah ah, àwọn èèyàn gidi tó pè mí tí mi ò mọ̀ pé àwọn èèyàn gidi ń wò mí, àwọn tó lórúkọ
Torí ẹ̀gbọ́n ni ó ṣe wá béèrè pé kí lẹ ṣe fún un. Ah ah, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í drag ọmọ ọlọ́mọ.
àwọn tó lórúkọ.
First time tí máa rí ọmọ yín, tí máa gbọ́ ọmọ yín gan ni èmi ò mọ̀.
Ṣé tó bá pẹ́ bí n ṣe ní nọ́mbà ẹ̀mọ́, èmi náà ti lọ bẹ́, mo ti lọ bá sọ̀rọ̀ lẹ́yìn, ṣé kò ti ní gbé síta báyìí?
Àló tún sọ ó lè bẹ̀bẹ̀ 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 fún nọ́mbà òun kó tó di pé òun fún òun ẹ ẹ ẹ, òun fún yín.
Ẹ jọ mo ti wá gba nọ́mbà òun náà, kí ló dà fún mi? Ẹ mélòó ni mo pè é?
Ó ní ó ní ó ní ẹgbàá tán ni ẹ tún bẹ̀rẹ̀ tán. Ó ṣàṣọ kò sí nǹkan, ẹ mọ̀ pé kò sí nǹkan tí ò lè gba ẹnu ẹ̀. Ọmọ yẹn èpè ń jà, honestly, nǹkan tí
A máa sọ̀rọ̀, wọ́n máa ní ẹjẹ́ á mú fóònù, ẹ má jẹ́ àsán pẹ̀. A máa sọ ẹ jọ nítorí Ọlọ́run, wọn tó bá ní screen record
Ẹ jẹ́ kí disco ẹ sọ̀rọ̀ ká máa lọ.
Ẹ ṣé o, ẹ ṣé onílé, ẹ ṣé o.
yẹn, send ẹ̀ sí mi.
Èèyàn tó wá ń bẹ̀bẹ̀ fún ìyá ọ̀rọ̀bọ̀ yẹn ló gbé mi wá bíbá. Kọ́ má yẹn fà múrú ọ̀rọ̀ ìyá ọ̀rọ̀bọ̀ yẹn wá bíbá yìí mọ́ o. Àwọn tó ṣe ju ìyá ọ̀rọ̀bọ̀ lọ ti lọ ń bíbá yìí. Ọlọ́run bá wa tìyàn lọ. Ẹ tún wá ń bẹ̀bẹ̀ fún ìyá ọ̀rọ̀bọ̀ kan, ìyá ọ̀rọ̀bọ̀ tí ò tiẹ̀ ṣe tán àti ṣe ìyá àfẹ́rù ìyá ọ̀rọ̀bọ̀ ń bíbá yìí o. Kọ́ má wá o, kọ́ ya máa lọ bó ṣe ń lọ yẹn o.
Ẹ jọ̀ọ́, mo tún tún sọ, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ìyá Ìbàdàn lóòótọ́, ẹ jọ̀ọ́, ẹ send fídíò ibi tán ti gbé, ẹ bá ń send rẹ̀.
Èmi ò dẹ̀ wá ń ṣe gbogbo yẹn ni o, èmi ò.
Tuesday sẹ́ àní gbogbo ẹ máa bọ́ọ̀sì.
Fídíò èwo ni ẹ? Fídíò èwo ni ẹ? Fídíò wo lẹ wá?
Ibi tí Kàrímọ́ ti bú mi tó ti bú, ẹ send ẹ̀ sí mi.
Ibi tó ti drag ìyá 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 Ìbàdàn.
I need it, mo need ẹ̀.
Tuesday máa gbóná, máa hot.
Ìyá Ìbàdàn, ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kó jọ̀la náà, àti Zainab, ẹ jẹ́ kó jọ̀la.
Ọ̀la mo busy, mo ní appointment tó wà very important sí ìgbésí ayé mi.
Ẹ sáà send wa ní notification tẹ bá ti fẹ́ sáná sí loud.
Orí ẹ̀ dá lọ́rùn ẹ̀, mo mọ̀ pé
Ó ṣe jẹ́ notification ibi tán ti fẹ́ ṣáná sí loud.
Ẹ wò ó ní lẹ́dà ipa tí nídìí ẹ̀ ń sìn yìí, má sọ̀rọ̀, má sọ̀rọ̀ gan, ó ti fẹ́ sọ̀rọ̀ dídì dìrìn.
Bẹ́ẹ̀ ni, ọmọ yẹn ó ní the reset.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, ó ti fẹ́ sọ̀rọ̀ dàgọ̀ tó dábàá tẹ̀lé sọ̀rọ̀ bí bàkà lọ sọ̀rọ̀ ń bò mí.
Kò tiẹ̀ Tó bá rẹ́rìn, wọ́n ń fi òun ṣe yẹ̀yẹ́, tó bá sí wọ́n ń sí sóun lára.
Èmi ò fẹ́ kí bọ̀dá Láti sọ̀rọ̀, bẹ́ẹ̀ dẹ̀ ni mi ì fẹ́ kí bọ̀dá Láti reply pé olórí ẹbí ni wọ́n bọ́ ẹ fà wálẹ̀, tú wálẹ̀, ẹ àmì èèyàn kan lọ́wọ́ dání fẹ́yàn kan mọ́.
Ẹ kí bọ̀dá Láti má sọ̀rọ̀, kó fà wá lọ́dà.
Ó ṣà ń tì wọ́n pé kó reply òun, ó ṣà ń tì wọ́n, kò sí nǹkan tí ó máa sọ tán. Lady yẹn
Bọ̀dá Láti gan bá reply, wọ́n disappoint mi. Irú yẹn kẹ̀ ó wẹ́.
Ó lack manners gan o, ó lack manners.
Bẹ́ẹ̀ni, àwọn platform yìí ló gbé lẹ́yìn náà, ta ló gbà nígbà tó dé?
Ah, Mr. Latisne, ẹ má ẹ má ẹ má ẹ má dá máa ẹ lóhùn o, ó kéré sí i gan, má tẹ ẹ dá sí lóhùn rárá.
Kò sí ẹ̀ tó gbà nígbà tó dé, àwa la gbẹ lẹ́yìn.
Ẹ jẹ́ káwọn sẹ̀nọ́ọ̀bù tó ń bú lánàá, àwọn ni kò fún lésì, kẹ́ni kankan má dá àwọn yẹn lọ́wọ́ mú.
Bọ̀dá Láti, ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ sọ fún mi pé ti tó mọ́ jà, ẹ gbọ́dọ̀ sọ fún mi ẹ̀yẹ mọ́ jà.
Kó má dá wọn lóhùn rárá. Sẹ̀nọ́ọ̀bù yẹn yẹ kó fún wọn lésì, òun àti yàrá yẹn lọ́jọ́ ń bú lọ́jọ́ ń bú sẹ̀nọ́ọ̀bù bẹ́ẹ̀ lánàá.
Ẹ̀yin àfẹ́kẹ́ ìjà, ẹ má bínú, àmọ́ ẹ fà wálẹ̀. Ẹ fẹ́ wúrẹ́ àtewúrẹ́ lẹ̀, ṣóyún òun ya wèrè ni.
Olórí Láti má dá sí wọn rárá, ṣáà fi wọn sílẹ̀.
Ṣe tóbi tó yẹn, tíkùn ẹ̀ sẹ́ bí pósí ikú yẹn, ikùn yẹn máa jò.
Ẹni ẹlẹ́ni tó ní family títí ẹ̀, ó dé everyday, ó wá
Mo ń gbọ́ yín.
Wọ́n ti wọ́ọ̀nù mi gan kí n má parí ìjà mọ́.
di handkerchief.
Mi ò lè parí ìjà kankan mọ́.
Má tẹ má ta sí wọn rárá. Ẹ jẹ́ kọ́kọ́ ọmọ yẹn náà kọ́kọ́ lọ́gbọ́n kọ́, kò lè máa bú wọn, kọ́kọ́ máa dákẹ́ fún kọ́ náà fún lésì.
Exactly now.
Daddy, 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 tó o bá ń ṣe pé nítorí pé èmi ti lọ sórí platform Kàrímọ́ pé a ti fà mọ́ra ni, ṣáwá jẹ́ pé ńgbà tí Justice for Mohbad hàn tí ló ń ṣe gbogbo orí burúkú eléyìí láàní ti domi gbóná só lórí burúkú lára kó bó bíi sàkìtàn bó lọ́jà tó kọ̀ tí ó fẹ́ bó ikùn rẹ̀ tó sẹ́ bíi pósí ikú yẹn, ó máa jò wá ni. Èmi ni wọ́n fẹ́ ayé ẹ̀ máa bàjẹ́.
Sílẹ̀ bí báyìí ló
Ó ṣàfẹ́ gba first place
Bí báyìí ló bá kò tí bàjẹ́, a máa fáyé ẹ̀jẹ̀ lórí black cap yìí ní sólóhùn òun àtàwọn ẹran tọ́jọ́ kóra wọn lọ yẹn, wọ́n máa regret last yìí.
Dàlọ́ mímọ́ ilé ayé tó wá, ó kàn wá máa jà, máa jà, máa jà, máa jà, máa jà, máa jà. Ó dẹ̀ lóun wá justice, ó dẹ̀ ń jà, ó ń jà, ó lóun wá justice, ó ń jà, ó lóun wá justice.
Mo ẹ mọ̀ tó dùn mí jù, Prince, ó ń jáde kọ̀ọ̀kan.
Ó ti
Gbogbo àwa tá a jọ ń wá justice tá a ti ṣiṣẹ́ sẹ́yìn, ó dẹ̀ ń baṣẹ́ wa jẹ́. Ìwọ ló gbé wa débi tá a dé.
Ó ti ní ó ti ní òun ò ní bú kọfí mọ́, àwọn ìyá Ìbàdàn ló máa fèsì sí i.
Ìwọ ló rí wa. Ẹdún náà gba ẹ bàbá Prince, ó ń bá kí lórúkọ ẹ̀jà lórí pé onílé sọ pé àti Kàrímọ́ tẹ bá ní nǹkan tó lè help justice. Ẹ gbọ́, ta ni ò ní fẹ́ béèrè? Ṣe bí the same thing náà ni bàbá béèrè, because tó bá fẹ́ pè mí
Ebi kan tí bàbá náà béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́ni náà nìyẹn pé tó bá ní nǹkan kan kó lọ fáwọn kìíní, nǹkan tó máa sọ náà nìyẹn.
Tóun wá wípé ibi tóun ti ń ṣe show tòun, onílé wá tóun wá wípé onílé sọ pé òun fẹ́ bú.
Ìyẹn ò fàjà náà.
Ṣé mo lọ síbẹ̀? Ṣé mo lọ síbẹ̀ mo lọ pè é ni? Ṣé mo lọ bẹ̀ mo lọ pè é ni?
Kìnìkan kìnìkan.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, announcement tó announcement, ọjọ́ Tuesday máa popcorn kẹ́ gbé mineral sẹ́gbẹ̀ẹ́.
Ẹ máa wò ó ní jàre.
Ìgbà tó fi lè bá jóná, ìgbà tó wá rẹ̀ náà wá jókòó pé ìgbà tó fi lè bá onílé jà lórí ọ̀rọ̀ yẹn lásán tó nílé sọ kò bú ẹ, kí lèmi gan wá ń wá lọ́dọ̀ ẹ̀ ń gbà yẹn?
Ó sọ, ó ní pé ẹ̀ ń gbèjà onílé, ẹ̀ ń gbèjà àlejò, ẹ̀ ń gbèjà tàmẹ̀dù, ẹ̀ ń gbèjà gbogbo
Ẹ̀dá lóhùn jàre mi ìjà. Ah, no, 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 ọmọ yẹn ò no, no, no.
Ẹ wọ́n ń gbèjà kọ̀ǹfì.
Lọ́dọ̀ mi ni kí wọ́n lọ bá onílé jẹ́.
Àwọn ẹni tó lọ́mọ jà ló a máa sọ fún pọ́mọ gáràjì gan làwa náà máa pàgò lórí ẹ̀ ni tó bá lóun
Ó ti ní Onílé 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 ti ó ní onílé dalẹ̀ òun, sẹ̀nọ́ọ̀pù dalẹ̀ òun, abóyẹ ti jọ múlẹ̀ ní àmọ́.
Ibi tí ọ̀rọ̀ tiẹ̀ ti yé mi, Kọ́ńfì ló ń bá jà. Kọ́ńfì ló ń bá jà.
Ẹni tó ń ṣe èrè, ẹni táyé ń ṣe.
Ẹ tiẹ̀ rí onílé, ó ti
Èpè ló ń jà.
Ẹ mọ túmọ̀ dalẹ̀ tó ń sọ, ẹ mọ túmọ̀ dalẹ̀.
rí onílé ẹ̀.
Dalẹ̀ pé wọn ò tẹ̀lé.
Ẹ má bínú sá o, God is king.
Wọn ò dalẹ̀.
Ẹnu yí mi ní kí nìyẹn, kí lẹnu ṣe fún mi?
Mo sọ pé tí wọ́n rí yín fi tó jẹ́ pé tó bá fẹ́ nuwọ́ bá ẹ̀yìn ni, tó bá fẹ́.
Ẹ máa gbọ́ mà, God is king, God is king. Mo wà disappointed nínú nǹkan tẹ́ ẹ sọ yẹn o, ẹ dẹ̀ fẹ́ kí n sọ̀rọ̀ ni o. Mélòó lára tèmi?
No, no, ẹ má nǹkan tó tẹ̀ ń dùn mí nìyẹn.
Ẹ máa gbọ́, ẹ ní sùúrù mà, ẹ máa gbọ́ mà. Mélòó lára tèmi lẹ́gbẹ̀ẹ́ àwọn tí Kàrímọ́ ti bú sẹ́yìn sẹ́yìn? Ẹ má jẹ́ kí n tí ì dárúkọ.
Ẹ dúró.
Ṣẹ́rí àsìkò ọ̀rọ̀ ti tèmi ò tí ì tó.
Ẹ dúró, Èmi náà, ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀, tèmi náà ò bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀ lórí social network. So èèyàn tó mú ìyá tó bí tó ṣe bẹ́ẹ̀, ó lè ṣe ti nǹkan ní nǹkan ẹni à ó lè ṣe mistake bá tara ẹ̀ gan jẹ́.
Dáadáa, ẹni tí ò lè pò lójú ebi òun lè gba tiẹ̀ láti ilẹ̀. Bọ́dà láti tẹ bá notice mi, bọ́dà láti tẹ bá notice ẹ máa mọ̀ pé mi ìwúlẹ̀ gba tiẹ̀ láti ilẹ̀. Mo ò fọ́ fún, mo ò rán yẹ.
Ìyá Ìbàdàn.
Má.
Ìgbà tí à ń sọ̀rọ̀ tèmi lẹ́ẹ̀kan yẹn, ṣé mo pé nǹkan tí Kàrímọ́ ṣe fún mi, ṣé mo pé mo open life fún Kàrímọ́ 2 good hours, good 2 good hours, torí pé mo ti decide pé mi ì ní sọ̀rọ̀ yẹn lórí platform Bọ̀dá Láti tí ìbá ṣe ẹni tó wá gbé ọ̀rọ̀ yẹn wá lẹ́ẹ̀kan. Mo dey appreciate ẹni tó gbọ́rọ̀ wá, mi ì bá wọn jà o, kò bí mi nínú o, kò bí mi sá.
Mama T. Wàhálà, mo ṣe ń gbọ́ for the first time pé o ṣe show ni, mi ò gbọ́ rí mi.
Yé yé, Bọ̀dá Láti Yé, mo ṣe show yẹn 2 good hours mo fi ṣe, mo sun ẹkún ni.
Mi ò gbọ́ rí.
Èèyàn kan ló sáré pè mí, ló sọ fún mi pé ń gbọ́ màmá tí ẹni yẹn dẹ̀ pè mí, èèyàn tó súnmọ́ yín gidi lẹ́ni tó pè mí yẹn, mi mọ ibi tó ti rí nọ́mbà mi. Ló bá ní màmá tí mo ti ń sunkún ìmílẹ́ni tí mo gbọ́rọ̀ yẹn, mo ti change orúkọ mi pé ah, kí leléyìí ní ìbákàrí mo sọ̀kọ́ tó jọ eléyìí. The next mo pé báwo lè dìbọn kọ̀rọ̀ yìí.
Mama T, Mama T, ó sọ lánàá, ó clear orúkọ yín lánàá wípé òun ò sọ pé ẹ̀yin lẹ sọ fún òun. Ó ní òun sọ wípé Mama T sọ fún èèyàn kan, ó ní òun ò sọ pé ẹ̀yin lẹ sọ fún òun. Ó clear lánàá. Àbọ̀ tí bí tẹnu dé ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni.
Ó ẹ ṣe nígbà tó ṣe wà, ó ṣe wà ń clear lánàá lẹ́yìn tí mo ti jáde fún, tí mo dẹ̀ sọ fún Kàrímọ́ máa gbọ́ pé tó bá tún jáde fún mi, mi ò ní jáde fún ẹ o. Èmi àti ẹ ò sí nínú ẹgbẹ́, èmi àti yọ ọkọ ẹ àtọkọ ẹ lájọ wà nùgbẹ́. Ṣùgbọ́n tó bá tún continue láti tẹ̀lé mi, màá sọ ní dà bí mo ṣe dà, màá sọ ní bí àbúrò ẹ ṣe dà.
Ó dẹ̀ ó sọ lánàá, Mama T, Mama T, ó sọ lánàá. Wọ́n wá sọ yí pé ẹ bíntín láyé tí ẹ náà wá tọrọ owó lọ́ọ̀yà ń bí báyìí, ìyẹn náà dàlẹ̀ ni. Ó wá ní wípé ta wá ní onírọ́ nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Ó wá ń sọ fún bíntín láyé wípé ẹ̀yin àti onílé, wípé ẹ̀yin ni onírọ́ àtọ̀dàlẹ̀, pé ìyá ọ̀rọ̀ bò kì í ṣe onírọ́, wọn ò dẹ̀ kì í ṣe ọ̀dàlẹ̀. Ní tó sọ lánàá bẹ́ẹ̀ yẹn nìyẹn. Bíntín láyé wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo lòun ti gbọ́rọ̀, pé ṣé Mama T ló wá sọ fún wá ní pé kò ń ṣe Mama T ló sọ fóun wípé owó tán dá ẹ kó pé bóyá oyún onílé ló pe ìyá ọ̀rọ̀ bọ̀ ni o, bóyá ìyá ọ̀rọ̀ bọ̀ ló pe onílé ni o. Ó ní nǹkan tóun sọ nìyẹn. Bíntí wá sọ yí pé òkè táwa ló nírọ́ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, pé kí ni mí pé kí ni reason tí Kàrímọ́ ṣe believe wípé òótọ́ ni nǹkan tó gbọ́. Ó wá ní onílé àti ẹ̀yin, wípé ẹ̀yin ni ọ̀dàlẹ̀, yín ló nírọ́, pé ìyá ọ̀rọ̀ bò kì í ṣe onírọ́.
Ẹ yọ̀rọ̀ bò lè jẹ́ níwá.
Onírọ́ alátẹnujẹ ò lè jó nírọ́.
Nítorí pé yẹn ti tẹ̀lé Nítorí pé yẹn ti tẹ̀lé.
Torí pé yẹn ò ṣe ọ̀dàlẹ̀, kò ń ṣọ̀dàlẹ̀, yẹn ò ń ṣọ̀dàlẹ̀.
Kò sí.
Bọ́lá tí wọ́n ní ẹ lérò lórí o, àfi tẹ́ ẹ bá pe orúkọ òun o.
Èmi.
Lóṣì, ta ló dá wèrè mọ̀?
Ó ní ó ní ọmọ tó ń jáwó lọ́wọ́lọ́wọ́ ọmọ táyé ń sọ.
Ta ló dá mọ̀? Olórí burúkú, ta ló dá mọ̀?
Ìjọ ṣé ń jọ mo ti ń ṣe show, mo dárúkọ ẹ̀ ni.
Exactly.
Ṣáà tí close ni a ti close now.
Ìjọ tí mo ti ń ṣe show gan tó bá wà lórí platform.
Àti close ẹ̀yẹ ká yanjú owó tó wà lẹ́yìn o.
Onílé àti close ẹja fọ́ lórí burúkú ara rẹ̀ ń wótòwòtò ẹ ẹ̀yin ọmọ reply rẹ̀ kò ní soríire ká yẹ.
Ó dàbí pé ó láìpẹ́ onílé, ó dàbí pé ó
Ẹ fi platform lẹ́ẹ̀kẹ́ lọ sùn, ẹja máa ṣe lọ́n tiwa.
Èbú ò lè ṣẹ́rí Téèyàn bá bú èmi, èbú kan èbú sórí ó dìpẹ́ẹ̀dẹ̀ tó bá bú mi ló máa ń dùn mí. Ṣẹ́rí Kàrímọ́, mo fẹ́ sọ sìn kó lè gbọ́, Kàrímọ́ ò lè bú mi láyé yìí kó dùn mí láyé.
Gbọ́ kó má mú àwọn ọmọ yín mọ́ o.
Ṣẹ́rí
Ẹ ní sùúrù náà, jẹ́ kí bọ̀dà láti sọ̀rọ̀. Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kí bọ̀dá Láti sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Kàrímọ́ kò lè bú mi láyé kó dùn mí láyé. Ìdí ni pé kò mọ̀ mí. No, kò mọ ẹni tí ọ̀rọ̀ social network lòun ló lè fi bú mi. Are you getting my point? Yes, starboard gan tó jẹ́ yes starboard tó jó lórí burúkú starboard kò lè bá mi pò, kò get mi lájọ tó ti ń bá mi pò. So Kàrímọ́ kọ́ ni máa exchange word fún mi, ò lè kò lè bú mi kó dùn mí, because bó tilẹ̀ ń kí ìyá mi kó burú tó, mi ò lè ṣe àdúrú nǹkan tó ṣe yẹn nínú ẹbí, mi ò lè ṣe. Mi ò lè ṣe. Ọlọ́run kò ó dẹ̀ lójú ìtó lè ṣe nu yín, àbẹ́yìn lè ṣe ni.
Má jẹ́.
Mo ò lè ṣe o, Ọlọ́run má jẹ́ Ọlọ́run tẹ̀ ní fún mi ní ìyá àyà bíi tiẹ̀
Kí ìyá àyàn tiẹ̀ kí kí ìyá àyàn tiẹ̀ jájẹ́ kí ìyá àyàn jájẹ́ kó
Ó ní àjẹ́ ní ìyá mi.
Ọlọ́run ní fún mi ní ìyá àyà bíi tiẹ̀ yẹn.
jájẹ́.
Ẹ jẹ́ a sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan torí Ọlọ́run, ẹ ní sùúrù.
Ọlọ́run ní jẹ́ onílé mi ni mo kọ́kọ́ sọ̀rọ̀, Ọlọ́run dẹ̀ ní fún mi ní ìyá àyà bíi tiẹ̀.
Ìyá mi tí ìyá mi burú sí tó burú nù díẹ̀ mi nìkan ló ti máa jáde pé mọ́mì yẹn pàdé mọ́. Èèyàn tó wá ṣàdúrù yẹn, èmi á wá bọ́ta mo fẹ́ máa ṣe ṣó, èmi á bọ́ta, èmi màá wá bọ́ta.
Bọ́dá Láti o.
Àlọ́ ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ lórí social network.
Bọ́dá Láti, Bọ́dá Láti o, Bọ́dá Láti, ṣé kí wá sọ kinní kan fún yín sà? Nínú gbogbo àwọn tó ń tẹ̀lé pátápátá, mo fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé kò sélè tó lè ṣerú ẹ̀ fún ìyá ẹ̀ náà. Wàláì.
Sọ́mọ tí wọ́n lè ṣerú ẹ̀ fáwọn ọ̀nà máa wí.
Kò sélè tó lè ṣe torí látijọ́ tí mo ti
Wà ní sọ́mọ tí wọ́n lè ṣerú ẹ̀ fáwọn.
látijọ́ tí mo ti délé ayé mi ò rírú nǹkan báyìí rí.
Òun tó stage show bí 4 hours fèmí nìkan, o stage show fi mi ìwọ tó mọ̀ mí.
To the extent pé ó tún sọ nípa cup tẹ fi mu tíì. Mo ní ṣé èébú wá nìyẹn ni? Kí ni gbogbo nonsense?
Ẹ ó ní ó ní ó ní tí ò bá bọ̀dà láti lára mu kọ́ lọ́ máa mu omi àti tíì àtomi, kò sílẹ̀ tí ò dáa. Ó ní tó bá wọn
Ó ní ó ní ẹ gbọ́dọ̀ fẹ́yàwó méjì o.
Wọ́n fi Wọ́n fi tó bá mi lára mu àbí? Èmi tí mo lẹ̀ pa tó yẹ pé mo lẹ̀ pa, ìyàwó mi láìkí bí n ṣe lẹ̀ pa.
Bọ́lá láti ó ní ẹ gbọ́dọ̀ fẹ́yàwó méjì o, pé ẹ̀yin lẹ máa dárin wọn rú pé ìyàwó
Ẹ kò fi hàn lẹ̀ tí wọ́n bá lọ kọ́ lọ.
Ẹ wo, ẹ má jẹ́ ká máa sọ àwọn ọ̀rọ̀ dọ̀tí yẹn jàre, ọ̀rọ̀ dọ̀tí ni gbogbo yẹn, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ìjàpá tó ní ẹgbẹ́ sílé rẹ̀ lọ́kọ.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Wọ́n bá fẹ́ lọ kọ́ lọ.
Ẹ ní láti máa sọ gbogbo yẹn fún Bọ́lá tí ẹ ńlẹ́ o.
A lè sọ ó ló bẹ̀rẹ̀ ó ló bẹ̀rẹ̀ ó lẹ́nu ẹ̀ ń wa rọ́ọ̀fù o.
No now, eléyìí ò ń ṣàbòsí nǹkan tó ń sọ ni now.
Ẹ káàsán o.
Ṣó wá gbẹ́nu òun ni?
Màá mọ mi bírì ni ó ló bẹ̀rẹ̀ ó ló bẹ̀rẹ̀ wèrè ló fa wèrè lọ́yàn, ó dẹ̀ máa fi ó máa padà
Ẹ káalẹ́. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Gbẹ́nu ẹ̀ now.
fi black cap yìí sílẹ̀ ni.
Ẹ ní sùúrù, ẹ kàn stress ni. Mo ti sọ kinní kan tẹ́lẹ̀, ọmọ yìí ó ní mental problem. Ọlọ́run.
Exactly.
I'm telling you.
Ẹ ṣe.
Ó ní, it's true. Ó ní mental case. Ọlọ́run, it's not pé bóyá mo fi bú o, but she is sick. Ó kàn wá wà unfortunate pé àwọn tó yí ká wọ́n dẹ̀ wá ń ba ayé ẹ̀ jẹ́ sí i. Àtàwọn àgbàlagbà tó jẹ́ kó pé wọlé, tó jẹ́ kó sọ fún ẹ wọ́n náà ni wọ́n ti síwájú torí kò ń ṣọmọ tí wọ́n ní.
Wọn ò bá yẹ jẹ́, wọ́n tì í síwájú ni o.
Àwọn ni àwọn tó jẹ́ pé wọn ò láyọ̀ nílé wọn tó wọ́n wọ́mọ tó máa ba tiẹ̀ jẹ́.
Nǹkan tó máa jẹ ni ò jẹ́ kó gbọ́n.
Bọ́lá láti ẹjọ́ sà, ṣé mo lè sáré dárúkọ ẹnìkan?
Ayé àwọn ọmọ wọn ti bàjẹ́ ńlé.
Woman tó ń ti tó ìyá mọ́mí
Ẹ
Ẹ má dárúkọ, ẹ má dárúkọ yàn bí báyà o.
lighthouse. Okay.
Má dárúkọ,
Okay.
ṣe rí
àníkẹ́ fà àwọn ọ̀rọ̀ yẹn lẹ̀, ẹ má dárúkọ.
ṣe rí àwọn tó ń tì í tẹ̀mọ̀ tó yẹ pé àwọn ọmọ gan tíyàn bá wo bó ṣe ń sọ̀rọ̀ gan ìṣesí wọn, ẹ ti mọ̀ pé àwọn ọmọ wọn gan wọn ò lọ́mọ ńlé. Àwọn ọmọ wọn ayé wọn ti bàjẹ́. Ṣé rí tó bá sọ pé ayé ọmọ bá, it doesn't mean pé bóyá ọmọ wà professional o, kìí kan àìmọye ọmọ míì tó jẹ́ pé ó kàwé, ó kọgbọ́n, ó wà professionally sound, but tí ò lọ́pọlọ, tí ò ní relationship pẹ̀lú ìyá ẹ̀. So bó ṣe máa ṣọmọ lọ́mọ, wọn ò lè ṣe dáadáa. So wọn ò lè ever advice ẹ̀ dáadáa. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Ó ní mental case, but wọn ò ready àti sọ pé àwọn ọmọ yìí, go and seek help, because bó ṣe wà yẹn, ó need the therapy gan. I keep saying it torí ẹ̀ wọ́n ìbànújẹ́ wọn ló ń project sí lórí òun ló ṣe ń bá wọn yàn tó ṣe ń bá everybody jà tó ń bá jà.
Wọ́n kàn fi wọ́n fi fight battle tí wọ́n ní.
You understand? Nǹkan tí ò yé
Wọ́n fi fight
Àǹtí mà,
nìyẹn.
battle tí wọ́n ní.
Kò ń ṣe mental health nìkan mà, spiritually èpè ń jà. I'm telling you.
I understand. So ó need the help, but wọn ò ready. Ṣé de wá nílé tó ń pè ní ìyá ọ̀rọ̀ bàbí kílẹ̀ ń pè yẹn? Ṣe rí nǹkan tí yẹn máa jẹ, that's the only problem. Àtẹnujẹ láyé yìí kò síbi tí ò ní gbéyàn dé ẹni tí ò bá ti mọ rẹ̀.
Bóyá ó promise wọn l'Amẹ́ríkà.
Yeah. Ṣebí gbogbo ẹ̀ náà ni gbogbo wa ń wò yìí.
Àtẹnujẹ ló pa sílé ìbèrà ó lórúkọ wọn ó ló máa end story tiwọn.
Ẹ jẹ́ ẹ ẹ jẹ́ a máa
Àtẹnujẹ ló pa sílé
Bóyá máa
wòran.
ìbèrà.
post nìyẹn, òun máa gbé everybody lọ sí Amẹ́ríkà sí pé kò ń ṣe bí kò ṣe Amẹ́ríkà lájọ wà.
Ẹ ẹ jẹ́ a máa wòran, ẹ máa wòran. Ah ah.
Mo ti wà l'Amẹ́ríkà sí 23 years.
Ah ah.
A máa sọ̀rọ̀ báyìí, màá kàn máa wò báyìí pé yín mú irọ́ pọ̀.
It's so unfortunate pé àwọn tó yí ká wọ́n kàn tún ba tiẹ̀ jẹ́ sí ni. Wọ́n ba tiẹ̀ jẹ́ sí ni. Bó ṣe wà yẹn, ibi tó ṣe dé kò ráyè tọ́jú àwọn ọmọ ẹ̀. Ọlọ́run má jẹ́ kí social worker gbọ́mọ lọ́wọ́ ẹ̀ tó bá yá.
At all.
Because all these things that we see on social media, you want to assume pé àwọn èèyàn ò wò ó, àwọn èèyàn tó wà ní school ọmọ ẹ̀ wọ́n rí. Hey, that lady, ó need help o.
Ọlọ́run, mental case ni, Ọlọ́run.
Àyín kí n má tún wà lórí platform ẹ̀ báyìí, mi máa tún máa sọ fún pé, "Mummy J, ẹ sọ fọmọ yín kó kúrò lẹ́yìn kámẹ́rà."
Ó need help.
Ó ṣe show títí tí àwọn ọmọ máa kí wọn máa ṣe yẹn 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 yẹn, ò ní lè wá máa ṣe, "Go, go and sit down. You want popcorn?
It's so unfortunate.
You want this one?" Wàá máa ṣe show every time. Ó dẹ̀ yóò ń ṣiṣẹ́ nọ́ọ̀sì. Níbo ló ti ń ráyè show tó ń ṣe? Wàá ṣe show Látàlẹ́ dàárọ̀ mọ́júmọ́ kẹlẹ́lẹ́.
Ìyá Ìbàdàn, ṣé ìyẹn nìkan tiẹ̀ ni?
Kí ló dé?
Àní ọkọ ẹ̀ ń kọ́ bọ́ọ̀lù, ọkọ ẹ̀ ṣe máa kó pẹ̀lú ẹ̀. Bó ṣe máa pariwo, á máa báyàn jà.
No, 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 ẹ gbàgbé yẹn.
Mo kó pé bọ́ọ̀lù máa ṣe máa kó pẹ̀lú ẹ̀ nìyẹn.
No. For anybody, let me tell you something. Let me tell you something. For any woman that is happily married, will not have time for all those nonsense, don't you? That's my conclusion. Just know that. Just know that and know peace. Gbogbo eléyìí, of course, àìmọye social media love. Social media, I love you, àkíní kan. No, when you get in there and see what is going on, then you will know that no, nothing.
You know that fire on fire
There's absolutely nothing
Karimo,
on the
in that home.
for you to know, ìtọ́ mi ò kí ń ṣe show ni wípé mo máa ń fẹ́ ní time fáwọn ọmọ mi.
mountain.
Òun ni àwọn mo nídìí láti fáwọn ọmọ mi ní time.
Pẹ̀lú.
So tí n bá join live video, ó máa ń wà okay fún mi ju pé kí n ṣe live video kọ́mọ wa máa ṣe, "Mummy, I want this, I want that." Ẹni tó bá rí show tí mo ṣe lọ́jọ́ wẹ̀ rí báwọn ọmọ yẹn ṣe ń disturb mi, kí n máa fún wọn láttention. That's the reason why I don't like to do live video. But if I join live video like this, mo lè sọ fún wọn pé ó yá, ó yá, bóyá time yẹn, bóyá wọ́n wà ní school or bóyá wọ́n lọ ṣeré lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wọn, or kó jẹ́ pọ́kọ mi kò lọ síbi iṣẹ́, ó kó wọn lọ sí garden or ó kó wọn jáde, ó lọ ṣeré. Ìwọ ojoojúmọ́ ni, every day by day, wàá ṣe show láàárọ̀, wàá ṣe show lálẹ́. Tọkùnrin bá tiẹ̀ ń ṣe show, ó sì wà òkè.
Búyàn èèyàn dá ẹ lóhùn yet náà, ò dẹ̀ dákẹ́. Ó búyàn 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 búyàn, à ń wò ó pé ó yá, ẹ jẹ́ ká fílẹ̀, ó dẹ̀ dákẹ́.
Mental ni.
Nǹkan tó ń dùn nìyẹn, onílé.
Ọlọ́run, mo ní mental case ni Ọlọ́run.
Ẹ ti sọ di wèrè.
If you ẹni tó bá wà ní ṣẹ́rí, ẹni tó bá wà ní medical line, tó ń wà ní medical line, tó ń deal pẹ̀lú mental case, tó ń deal pẹ̀lú depression, I'm telling you, that is a typical example, a
Nǹkan tó ń dùn nìyẹn.
Ẹ̀rí kí n break ẹ̀ fún yín.
case study of a of a depressed woman. I'm telling you.
She is depressed. Ó dẹ̀ tún ní insomnia náà because kò wá
Tẹ́rí tẹ́rí ẹ jẹ́ n
I'm
happy.
sọ for the first time kẹ́ lè gbọ́.
telling you.
Kàrímọ́ ó fẹ́ fi justice for Mohbad bá àwọn ẹbí ẹ̀ jà ni. Òun gan ń wá tóun gan bá ní evidence tó lè báyé Wùnmí jẹ́. Ẹ máa gbọ́, tóun gan bá ní evidence tó lè báyé Wùnmí jẹ́, Kàrímọ́ tí mo mọ̀ á ti gbé síta láti jọjọ́ yìí. Are you getting my point? Kàrímọ́ ń wá bóyá fẹ́ lo justice, ó ń wá ibi tó ti fẹ́ jàjà ara ẹ̀, ìjà ara ẹ̀. Ó ń wá weapon tó tàfi fẹ́ bring àwọn ẹbí ẹ̀ down. Nǹkan tó ń wà nìyẹn.
Brother tí nǹkan tó sọ yìí gangan ni BJ sọ, ẹ̀bẹ̀ sọ yẹn gangan ni BJ ṣe sọ.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Wípé kò jà fún justice rárá, ó ń jà fáwọn, ó ń jà against àwọn ẹbí ẹ̀ ni.
Because ó fẹ́ gba òun gan wá, ó fẹ́ is a bitter person, ó wà bitter.
Very bitter.
I'm telling you, she's bitter,
Ẹ ti get so
Ó fẹ́ fi justice yìí fight àwọn family ẹ̀
she's depressed.
Bọ́dà Láti, bọ́dà Láti.
ni. Nǹkan táwọn other side wa yẹn ń bínú sáwa sí ń gbà yẹn nìyẹn.
Ẹ hold on, ẹ hold on because ẹ hold on because ẹ wo bó ṣe mú ṣe kámẹ́rà yìí, bó ṣe mú kókókó. Tóun bá ní kámẹ́rà lọ́wọ́, ṣé kò ti ní gbélẹ̀?
Ah.
Ní kankan, bọ̀dá làtẹ́ ẹ̀gbọ́n kan tí bàbá sọ lẹ́nu CCTV yẹn náà ló lọ sọ.
Ẹ wo bó ṣe ẹ wo bó ṣe mú tí Yomi Fábíyì yìí tó tóun àti ẹ̀ mú tó ń mú Yomi Fábíyì tó ń ṣàfẹ́ wá kámẹ́rà by force by fire yìí, ṣé tóun náà bá ní evidence bí àwọn evidence tá a dẹ̀ ń wá kọ́ nìyẹn, ṣóun náà lè nírú yẹn ni? Ṣóun náà nírú yẹn lọ́wọ́?
Bọ́dà Láti, bọ́dà Láti.
Yomi Fábíyì máa tó tẹ́, ẹ máa wòran.
Brother tí Wọ́n máa ń béèrè fún
Ó máa tó tẹ́.
Bọ́dà Láti.
3.5 million fún Yomi fún lórí CCTV. Wọ́n ní pé 3.5 million ní kọ́kọ́ dá nínú lórí platform ẹ̀.
Ẹ tún tí yọ èmi ò ní advice pé kọ́ má dà, èmi fẹ́, èmi náà ní ìdí kámẹ́rà yẹn.
Ọ̀, ta ló fẹ́ da ẹ ẹ̀gbọ́n kan tí best caller BJ sọ lẹ́nìí ni oníṣàwọn NGO alásàlátù ẹ̀ ò lè dáwó fún ni.
Bọ́dà Láti, bọ́dà Láti, bọ́dà Láti, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín ní tẹ́ máa ṣe mọ̀ pé Kàrímọ́ wàláì kò wà happy nínú marriage ẹ̀. Ṣe rí gbà mí ọlá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ sí, ẹ mọ̀ pé ní Sunday tó yẹ kọ́kọ́ mi ó máa rest, ó máa sùn. Tó bá yẹ pé ó wà ń lé ni, ariwo tí mò ń pa èmi ní pa, ó máa sọ mi ní pé à ó mọ èmi tí màá ti jú kúrú, tí màá dẹ́ pé iṣẹ́ alẹ́ ni màá ṣe, mo fẹ́ sùn náà. Tó bá wà ń lé ńgbà mí báyìí, mo lè má join any life, mo lè má wá sí TikTok gan, mo kàn lè post kí n mójú kúrò bọ́, nítorí pé kò sí ní ó káwọn ọmọ mi lọ fún birthday, ó dẹ̀ máa tó dé. Kàrímọ́, wàláì, tó bá yẹ pé o ní time fún family ẹni, o ò ní máa pariwo fòfò, kó mọ́ mọ́bẹ, kó mọ́ kí borí iná, kó mọ́ tapo sí i.
Ah! Tó bá bẹ̀rẹ̀ èpè báyìí.
Ẹ tó bá gbilé ńkọ́, o tiẹ̀ bẹ̀rù pé àwọn ọmọ wà nínú ilé? O ò bẹ̀rù pé àwọn ọmọ wà nínú ilé? Tẹ bá rí mi tí mò ń pariwo, tí mò ń fẹ̀ fún ọkọ mi ò sí nílé ni, àwọn ọmọ mi náà dẹ̀ sínú ilé.
Kì í ṣe wèrè. Ẹ wá níyàn kì í ṣe wèrè. Wèrè ni.
Because ọmọ ò gbọ́dọ̀ máa rí bí mo ṣe ń pariwo báyìí kó má wà scared. Kí ló dé? Ó fẹ́ fún fẹ́ fún fẹ́ fún ó lami ara.
Fún àwọn ọ̀pọ̀lọpọ̀.
Aago 8 ti lu o, àti close o.
Ẹ mọ̀ nǹkan tó shock mi tó gbé àdá méjì irin mo wà shocked.
Ó ṣe show. Ó ṣe show fún àwọn ọ̀pọ̀lọpọ̀, wọn ọ̀dà lóhùn. Ó dẹ̀ tẹ̀sán mọ́, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú wa. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi wá wé gbọ́dọ̀ wá sọ ọ́ di champion.
Mental case ni o.
Àǹtí, tó bá tún wá di Sunday, á tún wá lọ́wọ́ sùtánà
God is king, God is king. Ẹ wá mọ the funniest thing. Ẹ wá mọ the funniest thing. Kò sí èèyàn tó súnmọ́ mi kan tí mo mọ̀ léèyàn ti tèmi tí wọ́n tí ì rí fídíò tó ṣe fún mi. Ẹ mọ the funniest thing. Ẹ ní kí náà máa ń bi mí léèrè. Wọ́n á ní à onílé, hey, kí ló wá pàwọ́ àti ọmọ wèrè tí àbúrò ẹ̀ pààyàn, tí àbúrò ẹ̀ pààyàn yẹn pọ̀? Màánú má sún mi o.
I'm telling
Kí ló wá pàwọ́ ọmọ ìwọ àtọmọ wèrè tí àbúrò ẹ̀ pààyàn yẹn tí kí ló pa yín pọ̀? Màánú má sún mi o.
Báwo lẹ ṣe máa tọ̀ lérí?
Wàhálà bọ́n ṣe nǹkan tó ń bi mí nìyẹn. Kò sílẹ̀ tó sọ fún mi pé à ó ti rógo òun fúnra rẹ̀ ló ń announce ara ẹ̀. So ara nǹkan tó tún jẹ́ kí n bọ̀, ara nǹkan tó jẹ́ kí n keep calm tí mo ti ẹ̀ wò pé tọ́lọ́run bá ti gbèjà èèyàn jà, kí ló tún kù?
Bí pé kí lẹ ṣe fún I'm telling you.
Everybody ló mọ̀.
Onílé.
Má.
Èmi gan tí mi ò tiẹ̀ kí ń sọ̀rọ̀ àbí ẹ gbọ́ kí n sọ̀rọ̀ against
Ó dárúkọ yín náà, superwoman.
Ó wá mú gbogbo àwọn followers mi.
God is king.
Ó wá mú gbogbo àwọn followers mi sọ́wọ́.
Èmi tí mi ò kí ń sọ̀rọ̀ àbẹ́ ẹ bá gbọ́ kí n sọ̀rọ̀ against ẹ rí. You know?
Mọ́mì mi, mọ́mì mi eléyìnbó, mọ́mì mi eléyìnbó, mọ́mì mi eléyìnbó, ẹ má reply
Ó ta sẹ́yìn náà o.
Ló jẹ́ kí n mọ̀ yín gan.
rẹ̀, ẹ filẹ̀.
Ó ní superwoman.
No, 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 no.
Kí ni mo ṣe fún yín?
Me, I'm not going to do that. I'm not going to do that.
Ah, ẹ fà wálẹ̀, ẹ tí ẹ nídìí láti do it. You are beautiful more than that.
Because you know why?
Ẹ fà wálẹ̀ fún.
Thank you. Because you know the reason why I'm not going to address her? She's a child.
I like that English. I like that voice. Mọ́mì mi, ẹ bá ń gbé sókè.
Karimo is a child. She is a child. Karimo's mother is 55. I'm 54. Èmi àti Karimo àti ìyá ẹ̀ lẹ́gbẹ́.
Àbí?
So if I want to talk, I'll talk to the mother. So let her go bring her mother to come and address me.
Right.
Èmi àti Karimo ò sínú ẹgbẹ́.
That's it, super mom.
So she's a child. She is a child. That's all I'm going to tell her.
Wọ̀wọ́ náà gbọ́ voice English.
She's a sick child. A sick. She's sick.
Wọ́n mọ̀ ṣègbò báyìí ọ̀sẹ̀nu pẹ́tẹpẹ́tẹ bí ẹni tẹ́nu rẹ̀ fọ́ máa wò ni. A máa panu pọ́ bí ẹni tí ò níyín lẹ́nu. Ẹ filẹ̀ yẹn, mọ́ reply rẹ̀. Ó wá mú gbogbo ó mú gbogbo àwọn tó wà lórí platform bọ̀dá tó dẹ̀ mú wọn ré. Ó mú wọn ré. Ó fẹ́ lé wọn, ó lè lé wọn torí ìwọ kọ́ ló kó wọn wá síbí báyìí.
Àwọn mọ̀ pé àwọn yẹn dalẹ̀, àwọn yẹn ti dalẹ̀.
Àló fẹ́ gba position bọ̀rọ̀ láti níṣẹ́, the way bó ṣe ń sọ bíi pé ah, ṣèbí òun ó ní ẹ̀hẹ́n láti jọjọ́ yìí gbogbo yín for over a year, ẹ rí CCTV camera gbé wá. Ọmọ Kàrímọ́ tó ṣẹ̀ṣẹ̀ dé nísinsìnyí ló máa ṣe gbogbo ẹ̀ jáde. Ló mọ́ ní kí ló ń ṣe tí ó kù sí kúrò bíbá.
Ẹ wo kó lọ ṣe, tó bá ṣe ó gboríyìn, kó lọ ṣe bọ. Ẹ̀yin ìyá mi àgbàlagbà tẹ́ wà lọ́dọ̀ bọ̀dá láti, ẹ wò, tó bá bú yín, ẹ má dáhùn o. Ẹ filẹ̀, ẹ má too low fún ọmọ onídọ̀tí yẹn o. Ẹ fà wálẹ̀ pẹ̀lú ẹ̀. Ṣèbá wà ń bẹ̀bẹ̀ ní tẹ́lẹ̀, àwa ń fọ, èmi ò fàtúnṣe mọ́, àfẹ́ mọ́ láàrin wa. Ṣó ti yé yín? Ẹ tún wà sẹ́sì jù yẹn lọ ju pé kẹ́ máa reply olóòórùn àtọ̀lé.
Kò jù bẹ́ẹ̀ lọ.
O ò lè máa bú bọ̀dà láti ká lanú lẹ̀ náà.
That's the reason why
O ò lè máa bú Lady Comfort every time ká lanú lẹ̀. O ò lè máa bú irú mọ́mí rí Grace onílé tó ń ṣiṣẹ́ takuntakun ká lanú lẹ̀. Ẹ̀mélòó ló ti lọ sí coroner court? Do you know how many times onílé go there? Ẹ́ ṣé o mọye ìgbà tó ti lọ síbẹ̀? Ah, Wo ìwọ tó o bá wá sínú DM mi láti wá bẹ̀bẹ̀, màá fi ẹ́ pa á.
Wọ́n ní tó bá ní nǹkan lọ́wọ́. Wọ́n ní tó bá ní nǹkan lọ́wọ́.
Màá fi ẹ́ wọ́. Èmi ò yájú ságbàlagbà nínú Justice for Mohbad o, but tó bá ní o fẹ́ back Kàrímọ́ up, màá jọ fi yín nara yín ni.
Olórí
Ó ní ó náà wá justice.
Honestly, orúkọ tó fún yẹn rò onílò fẹ́ ká sọ.
That's the reason I've been ignoring her because I'm not gonna stoop to her level.
Ẹ rí
No, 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 no. We're not in the same caliber.
Ẹ rí ìyá Mohbad náà, ó fẹ́ gbé ìyá Mohbad mọ́ra láti gbà tọwọ́ ìyá Mohbad láti fi jà ni.
Èmi àti ẹ̀ ò sí in the same caliber.
Ẹ̀gbọ́n yẹn nìyẹn ní ẹ má dá lóhùn o, ẹ má dá Kàrímọ́
Kí ló dá lóhùn bọ́dá láti? Ìyẹn ò dá lóhùn, ó ti mọ̀ wá tí wèrè ara ẹ̀ léwu.
Ó fẹ́ gbé ìyá Mohbad mọ́ra láti gbà tọwọ́ ìyá Mohbad, òun náà fẹ́ gba weapon lọ́wọ́ ìyá Mohbad láti fi bá burú ẹ̀ jà ni.
Ìyẹn Ó ya yẹrẹ ẹ̀ kúrò lẹ́gbẹ̀ẹ́, ó ní ọmọdà kọ́ mọ́dà Kàrímọ́ lóhùn. Mo ní àwọn wèrè
Ó ní nǹkan kò ní nǹkan kan tó lè help justice lọ́wọ́ tí Kàrímọ́ bá ní kò ní máa bínú sí gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ. Òun náà ní the same thing tó ń bá onílé jà. Òun ni bàbá Mohbad náà sọ pé ṣé o ní nǹkan lọ́wọ́ ni àbí èwo ni ọ̀rọ̀ tó wá bá mi sọ.
Bọ́dá láti, bọ́dá láti, ọmọ yìí ò tiẹ̀ mọ ya kò mọ bọ́dá láti kò mọ ya rẹ̀ lọ́dọ̀ yín.
Tó ní nǹkan lọ́wọ́ ni tó lè help mi.
Ó wá sọ́dọ̀ wa, tàìwá sọ́dọ̀ wa, ó sọ fún wọn pé kó dáwó fún ìyá Mohbad, wọ́n dáwó fún ìyá Mohbad. The next thing, ó tún yín kó dáwó fún Blessing. Kí ló tún fẹ́ kẹ́ni yẹn ṣe fún ẹ? Ó dìgbà tó bá gé orí ẹ̀ fún ẹ kó o tó mọ̀ pé ó support ẹ. Ó dìgbà tí bọ̀dà láti bá mú ẹ pọn ẹ̀ tó fi wọ́lẹ̀ níwájú ẹ kó o tó mọ̀ pé yes, they truly love you.
Ìyá Ìbàdàn, ṣé mọ̀ pé torí ọmọ òṣì yìí ni Brọlá ti ní àwọn tó ń wà against wọn gbà yẹn pé ẹ lọ gba ọmọ yìí mọ́ra, pé ọmọ tó lọ tó da gbogbo
Bọ́dà láti ní enemies débi pé nínú justice for Mohbad, nítorí pé wọ́n allow Kàrímọ́ lórí platform wọn.
Bọ́dà láti ọ̀rọ̀ tẹ́ ń kọ́ sọ yìí.
Tẹ́lẹ̀ kàtà náà sọ bíbá yìí ni torí ẹni most of people ṣe wá sọ́dọ̀ bọ́dà láti mọ́ torí Kàrímọ́.
Kò tí ì tán gbòòrò.
Ẹni yẹn ni wọ́n wá yànkàyànkà.
Kò tí ì tọ́. Ọlọ́run ló kàn máa ṣàánú wa ní platform. Ọ̀rọ̀ yẹn ò tí ì tọ́ o. Lẹ́ẹ̀ni as at today, nígbà tí bàbá wá sí live, ọ̀rọ̀ yẹn ni wọ́n ń sọ pé ẹni tí ó gba Kàrímọ́ wọlé, òun ló yẹ káwọn lọ bá. Lẹ́ẹ̀ni yìí, wọn ò tí forgive bọ̀dá Láti.
No, tó bá máa sọ yẹn, tó bá máa sọ yẹn, sister mi, kò ń ṣe bọ̀dá Láti nìkan náà máa lọ bá wọn á lọ bá Yèyé Kúdí náà.
Àti Yèyé Kúdí. Àti
Tọ́rọ́dọ̀ Yèyé Kúdí láti gbọ́ gbogbo story tàtà náà ti ń sunkún.
Yèyé Kúdí ò sí lára ẹ lè Ẹ lè fi Yèyé Kúdí wé bọ̀dá Láti. Mo mọ̀ kan tí mò ń sọ. Báwo la ṣe máa compare Yèyé Kúdí? Ṣé Yèyé Kúdí fara sí justice bí bọ̀dá Láti ni? Ibi báyìí ni Kàrímọ́ gángan ti ní voice. Ibi báyìí ni, ibi báyìí mo mọ̀ kan tí mò ń sọ. Bọ̀dá Láti, wọ́n welcome ẹ̀ dáadáa bí báyìí, ó máa jókòó sí báyìí 24/7. Olóṣù
Débi pé bọ̀dá Láti gan, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ tó máa bí Kàrímọ́ nú, bọ̀dá Láti máa wọ́n máa ní no, no, ẹ má sọ bẹ́ẹ̀, fílẹ̀ náà. Bọ̀dá Láti máa tún máa pàmpà pé Kàrímọ́ Kàrímọ́.
Wọ́n wá ṣe bí ẹ̀yọ́ wá fọwọ́ ra lórí. Wọ́n wá fọwọ́ ra lórí mọ́mí jí mọ́mí jí olóòrùn máa bọ̀. Ó kò mọ̀, a máa yẹ kí bẹ́lẹ́sẹ̀ wo, a máa yẹ dànù ni. Ó dẹ̀ ti tẹ́ ni, ó ti tẹ́ for life nìyẹn. Àwa tá a pẹ́ lẹ́nà la máa wò ó, a máa wò ó, a máa yẹ yá, a máa rubbish ẹ̀ ló dà ipò ti ya wèrè.
Èmi tí mo kọrin kì ẹ́ náà ni máa kọrin bú ẹ, èmi ọmọ akọ̀rọ̀.
Kò sí wàhálà, àti ó ti get started. Ìyá Àbàdàn, ẹ ṣáná sí ṣó o.
Èmi tí mo kọrin kì ẹ́ ni mo lè máa kọrin bú ẹ.
Ẹ má worry, Monday mo ní appointment. Tí o bá ń ṣe appointment yẹn ni àọ̀la ni mi èní mo fẹ́ ṣe, but network mi ò dáa. So Tuesday ẹ lọ ra popcorn.
Wàá rí pé gbogbo àwọn tó tẹ̀lé ẹ yẹn, wọn ò tó ẹyọ kan nínú àwọn tá a wà ń bíbá yìí, wọn ò tó kọ.
Ẹ mọ̀ pé ìyá Àbàdàn, èyìnbó ìyá Àbàdàn máa ń fọ́ speaker ni. Ẹ try láti gbómi sẹ́gbẹ̀ẹ́ sórí fíìmù yẹn, a máa ṣe wò ó, super story ni, ó máa long gan.
Ẹ ṣé gan ẹ̀yin àbúrò mi. Ẹ̀yin ìyá wa.
Bọ́dì ó dẹ̀ ń tọ́ sára lórí show.
Rálá tí ẹ má worry, on God gbogbo wa wà ó máa
Ẹ ṣé gan mà. Ẹ ṣé gan.
everything máa wà okay.
Bọ́dà Láti, ẹ lọ fọkàn balẹ̀, kò sí wàhálà.
Ẹ kú àdúró tì wá.
Ó kéré, ó wẹ́, ó bíntín, ó bìlò.
Onílé onílé onílé, ẹ má dáhùn o.
Yes ma, thank you ma.
Ẹyà ké Ẹ wọ́n ti gé etí yín lọ, ẹyà ké tí kù sí.
Onílé, onílé, don't reply. Ẹ fà wálẹ̀, kò sí wèrè, ó máa wà òkè. Ṣe rí inú ẹ̀ tó tóbi bí ẹni lóyún oṣù 9 yẹn wà láì inú ẹ̀ tó sẹ́ bí pósí ikú yẹn, ó máa jò. Kò nídìí kó ṣe diet, máa fún un ní diet tó fẹ́ yẹn. Ṣó yóò ń ya wèrè ní pọ̀rọ̀, kò sọ̀rọ̀ tí ò lè sọ jáde. Wò á máa padà sẹ́yìn. Ah, ọwọ́ ẹ̀ tó jóná bíi bọ̀lì yẹn will go back. Go and treat yourself, you need treatment, I swear to God. Go and treat yourself and give yourself rest of mind. You don't have rest of mind. Karimo, you don't have rest of mind.
Ẹ rí gbogbo ṣòro ẹ̀ ní tó bá ń sọ̀rọ̀.
Kí ló dé? O rojọ́ rojọ́ rojọ́, ètè ẹ̀dẹ̀ gbẹ tán. O ò ní fi lip gloss sẹ́nu, o ò ní fóòrì sẹ́nu kíyàn máa dán gbọ̀nrangbọ̀nran. Wà bọ́ta, wà rí rádaràda, wà rí rédèrèdè bí ọbí ọlọ́kà. Èmi ọ̀fẹ́ máa yájú sẹ́mi, ọ̀ tí máa yájú sí bọ̀dà Láti. Ọ irú mọ́mi rí Grace yẹn. Wo tí mọ́mi rí Grace àti Tẹ́ní bá jà, wọ́n máa parí ẹnu justice náà jọ wà. Má dà sí i, kò kẹ́ ẹ́, kò kẹ́ ẹ́.
Ibi tí o ti mọ̀ wọn ara ẹ̀
Fèsì ìṣòro ayé tiẹ̀. Èmi
Wọ́n fà ẹ̀ mọ́ra kàkó ra dúró sáyé ẹ̀, wọ́n fẹ́ máa bẹ́ káàkiri.
Èmi lò wọ́n lè àwọn ẹ̀ lè pè wọ́n á ní kí n má ṣe pè má wò ó Kàrímọ́, má jẹ́ kó mọ̀ pé ò ní pè lẹ́nu.
Wọ́n sì fẹ́ jẹ́ ẹ̀kọ́ bó tún kan kéré.
Fèsàn fèsàn fèwọ̀ fèwọ̀, máa bẹ́ẹ̀ wá jáde nínú dictionary.
Abẹ́rẹ́ bó ṣe ń gbé Ogun láàka, first time tí máa gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn nìyẹn.
Zainab. Zainab.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
God is king. Ó lé mi ò, ó lé mi ò ní Caro White. Ẹ kí Kàrímọ́ gbé yẹ ẹ̀ síta, kí yẹ wá dúró lẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹ wò ó, mọ́mì mi mọ́mì mi ò ní mọ́mì mi ò ní Ingilisi, mọ́mì mi ò ní Ingilisi.
Tí yẹ bá ti lè tó bá ti lè withstand beauty mi. Kó wá
Tẹ́ ẹ bá lo Caro White, ẹ gbowó lọ́wọ́ fún kí yàrá ìyá ẹ láti fi ra Caro White. Ẹni tó ń lo cream, owó ló ná o mọye tó ń ta cream nílùú òyìnbó ni.
Àní kó gbé yẹ jáde. Let her mother come and stand next to me.
Obu Obu Super Mom, Obu JK International. Kí ni gbogbo àwọn yẹn ṣe fún?
Let her mother come and stand next to me. Tó bá ní irú mi níyàwó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀dẹ̀, ó ń bú super mom, super mom tó yẹ pé jọ́ tó open camera bíbá yìí, gbogbo wa là ń fọ́.
Ṣé bóun gan fúnra rẹ̀ ó fẹ́nà rẹ̀ sọ, ó ní à ẹ look age yín o, yeah, because èmi rówó túnra
Ẹni tó ṣe èrè.
JK International yẹn, wọ́n sọ nípa onílé, wọ́n nítorí pé òun àtonílé wọ́n ń fẹ́ rẹ̀.
ṣe.
Èmi ò tí àwọn ọmọ ibi tó ti wá ń gbọ́ sórí olórí burúkú pé
Ẹ ò gbọ́
Àràbù ló máa ń rà, àràbù ẹ̀ ti
Ó kàn ń
Sọkúsọ ni.
Ah,
JK níyàwó mi ń sìn yìí again.
Ìsọkúsọ ló ń sọ.
Àǹtí aláǹtí.
Máa gbọ́. Máa gbọ́, ẹ máa gbọ́.
Ó tiẹ̀ dá ayọ̀ gidi lẹ bá lọ.
Wọ́n ní mo gbowó lọ́wọ́ Naira Marley. Ẹ bá ń bí wọ́n pé kọ́ evidence jáde bóyá mo ní nọ́mbà Naira.
Ọjọ́ wo ló tún sọ yẹn? Ṣé wèrè ṣé òyìn ló tún sọ ló tún sọ bẹ́ẹ̀?
Ó sọ ìjẹta ló sọ yẹn, ìjẹta ó sọ bẹ́ẹ̀.
Ẹ náà ó nítorí ẹ̀
Ó ní onílé ó ní onílé, ó ní torí pé JK ti promise onílé wípé ó fẹ́ gbé travel, wípé irọ́ ń tọrọ ni.
ó nítorí ẹ̀ mo ṣe lo DP Naira Marley.
Ah, bèbí yẹn lásán.
Wàhálà wàhálà
Níbo ni JK? Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Máa fi wẹ̀ lórí báyìí bọ̀dá láti.
Olórí ẹbí.
Nǹkan tó wà No, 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 nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ n debunk ibẹ̀ yẹn.
Olórí ẹbí.
Mo nǹkan fẹ́ dá lóhùn ní, ẹ jẹ́ n debunk ẹ̀.
Ṣẹ́rí.
Ṣe rí kọ́là tó sọ̀rọ̀ ìlú òyìnbó fún onílé, London lẹ́ni yẹn wà. Ṣe mọ̀ pé èmi ni wọ́n pè sórí show? London nìyẹn wà, JK ò dẹ̀ sí ní London. So the same voice yẹn jọ voice JK. Ó wá rò yìí pé nítorí pé JK náà máa ń pè sórí fóònù, ó wá rò pé JK ló pè, ló ṣe mú voice oní voice ló lù mọ́ yẹn, ló ṣe sọ pé yẹn ló ṣe lọ fún JK. Voice yẹn tó gbọ́, ó rò pé JK ló pè, kò dẹ̀ ń ṣe JK. Ẹni tó pè, London lẹ́ni yẹn wà, not America àbí Canada. Nǹkan tó fi lọ fún JK nìyẹn, wípé àwọn promise ẹ̀ nílùú òyìnbó.
Gbọ́dọ̀ àti that means pé ó ń monitor yín nìyẹn, ó ń monitor platform yín.
Ó ó lágbára o. Ẹ ṣáà Ẹ ṣáà jọ nítorí Ọlọ́run, ẹ jọ gbogbo ẹni má máa ràn gbogbo ẹni tó bá máa ràn mí lọ́wọ́, Ọlọ́run á bá mi ràn wọ́n lọ́wọ́.
Ó wà níbí báyìí, ó wà níbí báyìí sọ̀rọ̀ náà.
Ẹ jọ, wọ́n ti ń fi bú mi o, ẹ má fi yọ̀ mí o, ẹ jọ o. Ó lágbára o.
Ó ní kí lorúkọ woman tọ̀yán sọ̀rọ̀ yìí pé wọn ò kówó pè yìí náà? Ó ní torí pé àwọn àtònílé wọn ń fẹ́ra wọn, pé torí ẹ̀ nìyẹn ò ṣe lè sọ̀rọ̀. Ah, bèbí yẹn.
Òkè mo tún fẹ́ Mama T náà.
Ọlọ́run. Ẹ Mama T, Mama T.
Ìyàwó mi ṣe wá pọ̀ lórí black app yìí báyìí.
Onílé ẹ̀yin nìkan tán, kí ló dé? Ah, ah.
Wọ́n ní níjọ́ party ẹ̀
Ṣé kò ń ṣe ibẹ̀ yẹn ló jẹ́ kẹ́ ti mọ̀? Ṣé kò ń ṣe ibẹ̀ ló yẹ kẹ́ ti mọ̀ pé mental case lọ̀rọ̀ yìí?
Onílé ẹ kàn wá ń fẹ́ wọn káàkiri gbogbo gbogbo
Ẹ kàn ń sọ̀rọ̀ ní mental wọn
Tí
platform.
yìí nídìí ẹ̀.
ẹ̀yin kò tiẹ̀ wá yé mi gan mọ́ náà báyìí torí Ọlọ́run.
Ó ga o.
Èèyàn tó lè lè bá ẹni tí gbowó lọ́wọ́ Naira Marley.
Onílé is a fine boy, ìyá ìyàwó.
Owó tí mo fẹ́ gbà lọ́wọ́ Naira Marley.
Ẹ tiẹ̀ ní sùúrù. Ah, èèyàn tiẹ̀ wá bọ̀dọ̀ èèyàn, ẹ má bínú, èèyàn tí Ẹ mọ́mì mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Olórí ẹbí.
Èèyàn tí ẹ wá gbọ́dọ̀ bára èèyàn ṣeré mọ́ lórí platform yìí pé à ìyàwó mi, ọkọ mi, irú èmi náà yìí nísìn náà, bóyá lómi bá mi ṣeré ńsìn mi, ìyàwó ilé ni mí, mo náà kọ́ ń lé mi ń ṣe single mother, kọ́ wá fi bá mi ṣeré ńsìn, mo ti ń fẹ́ nìyẹn náà nìyẹn.
Yẹn mí pé gbogbo nǹkan tó sọ nípa ìyá ẹ̀.
Mi ò ti lára àwọn tó ń ṣe kámẹ́rà dá orí yín burú ni. Mo ń sùn tó kó lójoojúmọ́, mo ń ọkọ mi àfọkó lọ̀ mí gan, màá ní wò gbogbo ara ló ń ro mí, mi ìdòkó oṣù kan, ọ̀sẹ̀ 2 gan mo lè má dòkó. Èèyàn onílé ń sìn torí pé àwọn àti woman yẹn jọ máa ń ṣeré pé ìyàwó mi ni o, ó ti sọ́dọ̀ tọmọ wọn lọ́wọ́.
Ṣèbí Mama T nìyẹn. Ṣé mi àti JK gan ṣàṣeré dè díẹ̀ rí rárá rárá ṣá?
Ẹ tí ẹ mọ nǹkan ẹ kàn stress ara yín ni o.
Yàtọ̀ sí ọjọ́ kan ṣoṣo tí mo kàn mú JK ṣeré lórí platform yìí pé cause trouble ni wọ́n ní comment section, lẹ́yìn ìyẹn ó tán.
Ẹ kàn stress ara yín ni Ọlọ́run. Àníyàn nídìí ẹ.
Lágbára o.
Jẹ́ tí ẹ rí ẹ mọ kan olórí ẹbí.
Má.
Olórí ẹbí, ṣé mọ nǹkan tó wá confam kìíní nsìn?
Má.
Ẹ mọ̀ lọ́rọ̀ Naira Marley tó gbé sí yẹn. Ìyẹn gan wá ní confirmation.
Ó ní mo lo DPL, ó ní kán lọ wo how many months mo ti lo fọ́tò Naira Marley.
Pé oh, Oh,
Ó ní kán lọ wo how many months mo ti lo fọ́tò Naira Marley.
Oh, Ọlọ́run á jẹ́ kọ́mọ ìrá láàánú o.
Wo Kàrímọ́, lọ pààrọ̀ lọ pààrọ̀ pọ́nrán okó ọkọ ò
Ọlọ́run Ọlọ́run á jẹ́ kó rí ẹ̀pù o.
Ṣé mo ṣé mo jọ ẹni tó lè bá Naira Marley sọ̀rọ̀?
bá ẹ lára mu, lọ pààrọ̀ pọ́nrán.
Ó Ìyá Ìbàdàn, ó tún sọ pé Ìyá Ìbàdàn wá fún mi kí n wá fún ẹ. Mo mọ̀ pé o ti ń dẹ mí, o ti fẹ́ ta sí mi tipẹ́tipẹ́, mo ti ready, wá fún mi.
Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn kan ní kó lọ pààrọ̀ pọ́nrán ọkọ ẹ̀ ni. Kò rí, kò gbà á. Kò ní anything tó ń ṣe pẹ̀lú ẹni yẹn sẹ́. I'm telling you.
Kó wá Kó wá bẹ̀bẹ̀ lọ́dọ̀ bàdà láti kán wọ́pọ̀ alálùbáríkà fún tí spam ẹ máa bá a lára mu tí ò ní máa fi ṣe bí onígángangan.
Make make believe ní marriage yẹn sẹ́.
Òun gan ló ń kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni ẹ rí pé ẹni yẹn mọ̀ wọn ara ẹ̀ ni.
Ẹni tó lọ
Òun ló ń kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni.
ẹni tó lọ kìíní sílé ẹ̀ bá dùn.
Fẹ́ bú ẹ tí n bá fẹ́ bú ẹ ní Tuesday, tí n bá fẹ́ bú ẹ ní Tuesday, mi ní bú ọkọ ẹ torí mo ti kí ọkọ ẹ rí lórí platform, mo dẹ̀ ti ṣàdúrà fọkọ ẹ rí, mi ní bú.
Ìyá bọ̀bọ́ yẹn má dẹ̀ ah bọ̀bọ́ yẹn má wà unfortunate o.
Ẹ má dàbí ẹ ẹ̀yin ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má bọ̀kù ẹ filẹ̀ ẹ because ẹni yẹn quiet, kò ń sọ̀rọ̀.
Ah, Ọlọ́run má jẹ́ Ọlọ́run má jẹ́ kíyàn ṣìfẹ́. Ah, oh God. Àṣìfẹ́, Ọlọ́run má jẹ́ kíyàn ṣìfẹ́. Ṣáà jẹ́ kí gbogbo wa máa gbàdúrà, Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa pàdé olórí burúkú, ẹ jọ̀ọ́.
Ẹ wò ó, mi ò lè purọ́ fún yín.
Àwa rí tó ní kó lọ máa ṣe prayer fún Kàrímọ́, mo kàn ń wò wọ́n báyìí.
Abiagba burúkú ìyá Kò tó àwọn ọmọ yẹn, ó kàn bí wọn ni, kò tó wọn
Ọlọ́run má jẹ́.
Èmi
This square.
rárá o.
náà sọ bẹ́ẹ̀ pé kán ṣe prayer fún un.
Má Ọlọ́run má
Ẹ mọ̀ torí a
Èmi ni èmi fún ara
jẹ́.
wò pé ó nídìí help.
mi ni mo sọ, ẹ má bínú.
Ọlọ́run má jẹ́. Ọlọ́run má yẹ kí n fi time mi waste lórí Kàrímọ́.
Ẹ má ẹ má ẹ ó dáa, àní ẹ má bínú sẹ́. Èmi fún ara mi tí mo ní ká raise prayer fún yín like some 2 weeks ago, but bó ṣe máa ń rí nìyẹn, Ọlọ́run máa kínú rẹ kó bà tèèyàn jẹ́. Nínú Justice for Mohbad yìí, láti day one, September 15th tí mo ti join títí dísìn yìí, àìmọye nǹkan burúkú tó ti ṣẹlẹ̀ sí ọ̀tá mi torí inú rẹ orí burúkú.
That is where she got the invoices from. Remember, I don't know which platform I was on when they were replaying some of the stuff that they captured, and she had to call this American lady for the American lady to corroborate the fact that she was the one that sent the invoices to her. Now, my question is, this American lady appears to have a group of people in collaboration in which they actually raising money from America, which is a different entity, a different side to peers. How many people?
Yeah, somebody says Angela Woods, the name.
How many people are in that group, and how many of such groups are there? Now, this is the problem we have. The problem we have in terms of accountability will be they will tell you that the GoFundMe account is empty, and they will tell you this is what they did with it. But there are people who are funding what they did with the money, which means they've shared the money, which means the money is hiding somewhere or has been moved out of this process. Muyiwa came Olori Ebi's platform yesterday to say the amount of money they raised at the end of the whole process was $26,000. Give and take, let's say GoFundMe take their own cut. Let's even say we end up with 25,000 or 25,500. They then asked him how much is left in the account. He said $8,000. And then no too long after that, we had Bukky Jesse saying the account is empty.
Jesus.
Now, this is a guy who also said he had three jobs before this process. He has lost all the three jobs. And at the time they were questioning him and he was unable, he got political with his answers. He was now telling them he's about to get into the workplace, he's about to clock in. But he only told us a few days ago that he lost three jobs. So when did they find this new job that is using as an excuse to get out of Lattice platform yesterday?
Yeah, I mean, you know how it's called.
Yeah.
It's seeking empathy, right?
So the thing is, when you read between the line, at the end of the day, as Sele himself not vindicated himself now. Has Sele not been vindicated right now? And various of us that have been asking the question of transparency, we've been asking them the question, please show us the dashboard.
We have been,
You can tell us anything in the front from now till tomorrow.
And they hold they hold him as number one enemy.
They won't show us the dashboard.
Accountability.
If you can't show us a dashboard, then at the end of the day, you've got a lot to hide. And then whether they transfer money from the Access account now to the Wema bank account or not, where is Bukky Jesse right now to I now tell the world that there is still money in the Access account? When we knew that the Access account is the one they want to use to, as part of the process, to bankroll this situation towards justice. So when is Bukky Jesse, who is also instrumental in this GoFundMe, in the whole process of collecting money from fellow Nigerians and the general public, and she's a trustee. You being a trustee now means you are accountable. So when you now need to, when you now probing them, when you now probing them, you now found out that the account is empty.
That's correct. That's correct.
And then all of a sudden, instead of you to do the noble thing, take a back seat for a while, sit in the background, work with these people, try and find out where the facts are and what the issues are. Because at the end of the day, if they're not presenting you with information about the dashboard, you can only assume that the account is empty. But no one has told you the account is empty because Muyiwa was telling us yesterday there is still $8,000 in the account. So they wanted to raise $55,000 and then it stalled at 26,000. Did that not tell them that the public got fed up at some point? The public got fed up.
Somebody said, Engineer said they borrow some money from Bookie's friend.
Yeah, but look, look, Bukky Jesse is a banker that doesn't know how the international market or the market itself, actually the stock market works.
Support the law. Support the law.
She's a banker, but she doesn't know how the market works. You know, you're putting your money in a pit, in a pit.
Because I'm sure at the end of that, during that process, they would have actually thought that they will be able to make that $55,000. But the thing is, the moment that stalled, the moment the public started seeing shenanigans going on, the public then got fed up. Do you know how much money they raised on Olori Ebi's platform in the last 15 months? Just for individuals. Do you know how much money they raised on the Ish, the Lagata's area, and all this, what's it called, the Pork York? Do you know how much money? Where is that money coming from? When they befriended Muyiwa, the money they were using to spread around to pay school fees, where was the money coming from? Is it Pierce that is doing it? Is it somebody else? Are there more people like Pierce in this process that are bankrolling this situation? Because Ish, Pokyok, and Lagata and the rest of those boys, to have them on side as your thugs, you have to be bankrolling them. You have to be feeding these people because they are jobless.
Absolutely.
Even the one that calls himself barrister, is he not the one they are paying the child school fee? These are jobless motherfuckers who are hopping from platform to platform, from places to places, who are milking Baba.
Jesus Christ.
All the gifts they give Baba, all the small envelope and everything.
They're not, they're making the public indirectly, I think.
Yeah, but indirectly and directly, but indirectly, really, at the end of the day. Because if someone wants to do something good, and let's say PSA or someone say, here's an envelope, give it to Baba. I'm sure Gurexi will hijack that and they will just share it. They will share it. But now that Gurexi is not in place, there's pandemonium. They are all confused now. The only thing they can now do, and look, this is the tip of the iceberg. Yeah, there is a lot more information that is going to come out.
Exactly.
There is a lot more information because the more I always say this: when a witch cries a night before when a witch cry at night, it's a preamble to a child's death. You will know it's because of that cry that the child died overnight. Every time Baba comes out to come and address the public, you will always know it's damage limitation. And unfortunately, he's surrounded himself. If Ish and Comfy were in there that night, maybe, just maybe, people will have taken this guy seriously. But because Ish and Comfy were there, they are like husband and wife. They are Laurel and Hardy. These are people who they just they there is a telepathy in the way they think. Comfy's got a madness on the mad, mad side of things. This guy has got his calmness on the calm side of things, and the two still manage to marry each other, and they manage to manipulate the entire process. Without those two people, this guy would have been able to say what he wanted to say. There would not have been any question and answer. There would not have been Comfy selecting who should come up and who shouldn't come up. And why did Baba make a blanket statement and say the host, all the host, in my view, oh, I place them on the same level. I see them and respect them equally, which was a lie because if on that day aristocrat had gone in there, chairman had gone in there, I have gone in there or Paparano, which none of us will go anywhere near there. They will block you as soon as they see you. They will suppress you for the end of the session. As soon as they catch a whiff of you, even a little whiff of you, even your shadow, even your shadow, they will suppress you for the rest of the session.
It was a damage control statement.
So this is where we are, where we've got madness, and the madness we have right now is that is a good thing. Nobody's giving anybody lions anymore. I don't know if Vengeance is still getting lions because he is the general gladiator and the what does he call himself? Is the general gladiator and the emperor.
Orator. Orator.
The emperor, the generals, And the gladiators. And he doesn't stop shouting and screaming until he gets a baby lion. As soon as he gets a baby lion, once he gets fed a baby lion, he's happy.
Oh my God.
But it's unfortunate that it's not a joking matter, although we can laugh about it because at the end of the day, our life is not so sad that we cannot actually even laugh amongst ourselves.